Ẹ ní sùúrù. Ah, ẹ ní sùúrù, ẹ jẹ́ ṣàlàyé kí ló ṣẹlẹ̀.
Ọ̀gá máa pariwo mọ́ mi.
Ọ̀gá, ní sùúrù jàre, kí ló dé? Ah, ẹ jẹ́ kí n ṣàlàyé. Ẹ jẹ́ kí n sọ tẹnu mi.
Má bá mi sọ, mi ò tiẹ̀ fẹ́ gbọ́ rárá rárá. Òkè tó o bá yan àlè tí electronics tó wà nílé òun là ń sọ tẹ́lẹ̀. Nísìn, níbo ló ti rí owó tó fi lọ ra iPhone 17 Pro Max? Ah, mo mọ iye tí mo wọ̀n náà, mo mọ iye tí mo tó náà.
Ẹ calm down, jẹ́ kí n ṣàlàyé.
Máa ṣe.
Ó sì mi ò yan àlè o. Ó ní bí mo ṣe ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi.
Ó yá.
Ṣé rí app tí mo ṣe discover yìí, CDCare Pay Small Small app, wọ́n fúnyàn láǹfààní láti ra gbogbo nǹkan tíyàn bá nílò, gbogbo nǹkan tíyàn bá nífẹ̀ẹ́ sí. Wọ́n fúnyàn ní àǹfààní láti rà, kó dẹ̀ máa sanwó díẹ̀díẹ̀. Nǹkan tó tún wá dùn jù lọ́rọ̀ wọn ni pé wọn kì í fi èlé sí orí nǹkan wọn. Ẹ̀yẹ tèmi, èmi Mide Martins, ọ̀dọ̀ CDCare app lèmi tí ń ṣe ṣìnà tèmi o. Á better kó o tètè lọ download app yìí lórí Play Store àbí App Store. Pẹ̀lú mi, Ìrẹ̀mídé, Ànàolúwapọ̀, mo fẹ́ kí nǹkan kan yé yín o. Ṣe rí gẹ́lẹ́ tẹ́ ẹ bá ti ṣíṣẹ̀ kúrò níbi tẹ́ ẹ wà yẹn, tẹ́ ẹ jáde kúrò nínú ilé, tẹ́ ẹ sọ yìí pé ẹ fẹ́ lọ máa gbé pẹ̀lú bàbá yín, ẹ gbà yí pé ẹ ní ìyá mọ́ láyé. Yes! Ẹ gbà wípé ẹ ní ìyá mọ́ láyé. Àǹfààní sì wà fún yín láti dérò yín pa. Ẹ sì ní àǹfààní láti yí ìpinnu yín padà, láti má lọ sí ibi tẹ́ ẹ̀ ń lọ yẹn mọ́. Ṣùgbọ́n tó bá fi lè mú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tí mo jìṣẹ́, tí mo jìyà lé lórí, mo gbàdúrà bí àmọ́ láyé yìí ni pé kó jèrè ọmọ. Ìdí tí mo ṣe ń jìyà lé yín lórí nìyẹn, nítorí pé mo fẹ́ jèrè yín. Èmi náà fẹ́ fẹ̀yìntì jẹ́wọ́ mọ̀. Abiyamọ tó bá jìyà lórí ọmọ, ó di dandan kó jèrè ọmọ náà. Ó yẹ kí n jèrè yín ni, nítorí pé mo jìyà lórí yín. Mo jìyà lórí yín. Àsìkò wa tó láti wá máa jọrọ̀ yín. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ wá decide láti fi ibi láti fi sọ oore tí mò ń ṣe fún yín. Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín. Kò ń ṣe gbogbo abiyamọ tó bá bímọ ló máa ń tọ́ ọmọ. Àìmọye àwọn abiyamọ míì tí wọ́n máa ń ta ọmọ nù. Ṣé báwọn kan náà máa lọ gbé ọmọ sínú páálí lẹ́gbẹ̀ẹ́ gọ́tà? Àwọn kan náà máa ń lọ sọmọ nù sórí àkìtàn nígbà tágbára wọn ò bá gbé láti lè tọ́ ọmọ náà. Ṣèbí irú ẹ̀ ní bàbá yín, bàbá tẹ̀yìn fẹ́ lọ báyìí, ṣèbí irú ẹ̀ ló ṣe fún yín nígbà tágbára ẹ̀ ò gbé mọ́, ó tà yín nù, ó já yín julẹ̀. Èmi kìíní, èmi kìíní, èmi kìíní burúkú tí mo wà wájú yín nìkan ni mo dúró tì yín láti tọ́ yín. Ó ṣeé ṣe kẹ́ ẹ ti ṣègbé dànù. Ṣé ẹ mọ̀ pé ọmọ tó ò bá rí tọ́jú òbí láyé, ó máa ṣègbé dànù ni? Ṣùgbọ́n mo decide láti fún yín ní life. I decided to give you girls a good life. Mo rẹ̀ yín, mo tọ́ yín, mo jìyà, mo ṣe wàhálà, mo dààmú, mo pọ́njú láti sọ yín di nǹkan tẹ́ dà lẹ́nu. Ẹ wá wò sùsù, ẹ.
Ẹ wá sọ yí pé bàbá tí kò bìkítà nípa yín láti kékeré, òun lẹ fẹ́ fi mí lẹ̀ lọ fún. It's fine. Decision yẹn ni. Ṣé wàá fẹ́ gbọ́? Mo fẹ́ kó jẹ́ àdéhùn láàrin èmi àti yín. Láàrin èmi àti yín àtọlọ́run tó ṣẹ̀dá wa mẹ́rẹ̀ẹ̀rin wá sílé ayé. Wípé tí ẹ bá fi lè kúrò níwájú mi níbí báyìí, tẹ́ fi lọ bá bàbá yín, àánú pẹ̀lú mi, ìrẹ̀bìdé, gbogbo nǹkan tí mo fi ṣe abiyamọ lórí yín, gbogbo nǹkan tí mo fi jẹ́ abiyamọ, òun ni mo fi sọ wípé mo kọ̀ yín láyé, mo kọ̀ yín lọ́run. Mo kọ̀ yín láyé, mo kọ̀ yín lọ́run. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta pátápátá, a lè fojú kọra wa mọ́. Ṣé ti gbọ́? A tún ríra mọ́ láyé yìí. Mọ́mí, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, so be it.
Ọlọ́run kejì mi. Bí mo gbére, mo ká ire. Bí mo gbé ayọ̀, ayọ̀ ni màá fi ká. Bí mo gbin owó, ọrọ̀ ni màá fi ká. Ṣé a ó ṣiṣẹ́ lásán o? Rárá, rárá o. Ṣé ẹlòmíràn yóò jèrè iṣẹ́ ọwọ́ wa? Rárá, rárá o. N ó jèrè iṣẹ́ ọwọ́ mi. N ó jèrè. Àṣẹ ni o. N ó jèrè iṣẹ́ ọwọ́ mi. Àṣẹ ni o. Ẹ bá kí ìyá tó wà mí wá sáyé.
Iná ọmọ jó mi. Iná ọmọ jó mi. Iná ọmọ jó mi.
Pẹ̀lú mi.
Iná ọmọ jó mi. Iná ọmọ jó mi.
Ó ṣe iyebíye sí mi. Ó ṣe iyebíye sí mi. Ìyá, ìyá, ìyá mi, ìyá mi. Ó, ẹ bá ń kí ìyá lálábàárò ọmọ. Ẹ bá ń kí ìyá mi o. Ẹ bá ń kí ìyá mi. Ẹ bá ń kí ìyá mi. Àgbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ẹni bàbá rí ìyá mi, ẹ bá ń kí ẹni ìyá ni wúrà, ìyá ni wúrà mi o. Ìyá mi, Ọlọ́run kejì mi. Ọlọ́run kejì mi ló jẹ́ o. Ọlọ́run kejì mi o. Ẹ bá ń kí ìyá mi o. Ẹ bá ń kí ìyá mi. Àgbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ó pọ̀ mi sí. Ẹni bàbá rí ìyá mi, ẹ bá ń kí. Wọ́n ṣe bí ìyá kò lè dàbí ìyá. Ẹ bá ń kí o. Ìyá mi, Ọlọ́run kejì mi. Ìyá rere, ìyá rere, ìyá mi o. Ìyá mi làjíkẹ́, ìyá mi làjíkẹ́, ìyá mi làjíyìn. Ẹ bá ń kí ìyá mi.
Smooth as a silky pillowcase, slither My innocent oasis. You bring the pain, I deliver patience. I see the lion and try to tame him. I know the werewolf behind the sheep. Familiar the scent of deceit behind your pretty teeth. Say you need space to breathe, but what does that really mean? I don't believe when it's
Ó mà ṣe o, ní àwọn ọmọ tí mo dààmú, tí mo ṣe wàhálà, tí mo jìyà lọ́pọ̀lọpọ̀ kó tó di wípé wọ́n débi tán dé, ní wá wò sùnsùnsùn, ní wá kọjú mi sórun alẹ́. Àṣé lóòótọ́ ni pé kò ń ṣe gbogbo abiyamọ tó bá jìyà lórí ọmọ ló máa jèrè ẹ̀. Ah, Ọlọ́run, má má jẹ́ kí n jìyà yìí gbé, má jẹ́ kí tèmi gbé lórí àwọn ọmọ yìí. God, this is too much for me.
Ó dùn mí gan. My heart is heavy. Ọkàn mi pòrúurú.
Mommy, mo ti padà. I'm back to you. Ẹ má bínú sí mi. Ẹ jọ̀ọ́, look at. Ẹ wo, I'm back. I cannot bear to stay over there without you. At the sight of you not being there with me, kò jẹ́ kí n lè dúró. I had to come back for you, Mom. Ẹ má bínú sí mi, ṣé ti gbọ́?
Ànúolúwa.
Yes, Mommy.
Ṣé mi ti sọ fún yín pé ẹ gbọ́dọ̀ padà wá sínú ilé? Tí wọ́n bá sọ yín pé omi ló máa ṣẹ́ja jiná, màá bá wọn jiyàn. Tó bá sọ yín pé ó wà lára àwọn tó lè dà mí nílé ayé, màá sọ yín pé irọ́ gbà lónítàn gbà.
Mommy, ṣebí torí ẹ̀ náà mo ṣe padà wá. I can't bear it not to be there without you. No, ẹ wò, ẹ ṣáà dáríjì mi, ẹ má bínú sí mi. Ṣe lè rí, mo ṣèlérí fún yín pé mi ò tún ní fi yín sílẹ̀ mọ́ nígbà kankan. Ọjọ́ tí bá tún fi yín sílẹ̀ kẹ́kọ̀ọ́ mi lọ́mọ. I'm here for you now, ẹ má bínú sí mi. Mi ò mọ̀ ni. Ọmọdé ló ń ṣe mí, ẹ dáríjì mi, ṣé ti gbọ́? I'm sorry. Ẹ jọ̀ọ́, Mommy, mi ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, I'm back. You know I love you so much. Ẹ má bínú sí mi. Ẹ jọ̀ọ́, please. Please. See, I'm back home. Mi ò lọ mọ́. I'm not going anywhere. I'm here with you. I'm here. I see. Mi ti ẹ̀ mind nǹkan táwọn ẹ̀gbọ́n mi bá fẹ́ ṣe kọ́ ṣe. Ẹ wo, èmi ti padà sọ́dọ̀ yín o, ṣé ti gbọ́? Ẹ má bínú, Mommy, stop crying now. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. I'm sorry. Sorry.
Samson! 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 Wọ́n gbà mí kẹ́. Samson! Samson!
Má ní sùúrù.
Má ní sọ̀rọ̀ ru olórí burúkú ọ tí ẹ yàgò lọ́nà. Àwọn ọmọ mi dà? Àwọn ọmọ mi dà?
Wọ́n ti jáde.
Wọ́n ti jáde lọ síbò.
Ẹ ṣé wọn ò tó jáde? They are grown ups now.
They are grown ups, olórí burúkú wo? Ah, ẹ mà gbà mí kẹ́. Àwọn ọmọ wo jọ̀wọ́ ni wọ́n ti dọ́dọ̀ ẹ tó ti ń lé wọn bàtà tó ti ń jáde? Àwọn ọmọ tí wọn kì í dédé jáde.
Mi ò lé wọn. They said they wanted to go and have fun. Ṣé máa ní kó má jáde ni?
Lọ́jọ́ wo síjọ́ wo? Àwọn ọmọ dọ́dọ̀ ẹ̀ tà ìdọ́dọ̀ ẹ̀ kò tí ì pẹ́, o ti bẹ̀rẹ̀ sí lé wọn bọ́ta.
Mi ò lé wọn, wọn làwọn fẹ́ eat out. Mo ní ọ̀dà ẹ go. Take my card and go and spend whatever you want.
Káyé ìmájẹ́ ọ̀rọ̀ òṣì tó ń sọ jáde lẹ́nu. Àwọn ọmọ làwọn fẹ́ eat out. Láwọn ọmọ tó jẹ́ pé wọn kì í dédé jáde. Tó bá jáde gan, gbogbo ibi tó bá lọ pátápátá ni mo máa mọ̀.
Àwọn jáde lábẹ́ òrùlé o, mọ̀bí tó lọ.
Ọmọ bíi tán lọ, ìtìrì tán lọ jìnnà sínú àdúgbò.
Ìtìrì, ìtìrì, ṣé ẹ ló ń jẹ ńlẹ̀ ni? Àbẹ́wò wà nílé fòófò. Ẹ kàn ń gára kiri àdúgbò. Ẹ wà sórí, ẹ wà sọ́rùn. Ẹ ló ń jẹ ńlẹ̀. Tẹ́ ẹ bá ló ń jẹ ńlẹ̀, ẹ jẹ́ ká gbọ́.
Oúnjẹ lè sún wọn ni.
Oúnjẹ lè sún.
And they said they wanted to eat out.
Oúnjẹ.
Ṣé kí ni kò má lọ ni?
Oúnjẹ lè sún wọn.
Ẹ náà.
Àwọn ọmọ ò lè jẹun nínú ilé. Òun tí wọ́n bọ́ta kọ́ lọ máa jẹ oúnjẹ ta. Kí ni nǹkan tó mọ̀ tó lọ jẹ́ ta yẹn? Ìjàmbá wo lo mọ̀ tó ń jẹ tó lọ jẹ níta yẹn lè ṣe wọ́n?
Kò sí nǹkan kan, you are just being overprotective. Adult ni wọ́n.
Ẹ nítorí pé abiyamọ lèmi. Abiyamọ sọmọ yìí pé abiagba niwọ, bíi igi niwọ. Ìwọ ò mọ nǹkan kan nípa ọmọ. So torí ẹ̀ ló ṣe ń tì wọ́n bọ́ta kọ́ lọ máa jẹun ta. Lọ́jọ́ wo síjọ́ wo?
Àwọn ọmọ tá jọ bí.
Àwọn ọmọ wo lẹ jọ bí? Àwọn ọmọ lẹ jọ bí? Mo rò pé fẹ́ kí n sẹ́ nígbò lọ́kàn. Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ní Samson. Kò ní dà fún ẹ. Ó ní sórí rẹ. Ọlọ́wọ́ bá ń gbọ́. Ìwọ ò fẹ́ gba ọmọ lọ́wọ́ mi. Ó sọ lọ bí orí tó ṣọ́ngi láti ọdún yìí. Ó wá dédé dé. Ó wá fẹ́ gba ọmọ lọ́wọ́ mi.
Èmi báwọn ọmọ wa làwọn ọmọ tá a sọ.
Àníṣe tó bá tún sọ pé ṣe báwọn ọmọ wa ni. Ọlọ́run bá máa bẹ́ẹ̀ lọ́kàn jẹ́. Ìwọ lòṣó lórí burúkú ọkùnrin òṣì játijàti. Ó lè ọ̀fọ̀ wọ́. Jẹ́ sọ fún ẹ, sórí gbogbo èròǹgbà ẹ, gbogbo èròǹgbà láti gba ọmọ lọ́wọ́ mi. Àjọ máa lọ tóbi owó ni. Màá bẹ́ẹ̀ tá tọkọ lẹ̀.
It's okay.
Láwọn ọmọ tó ọmọ bó ṣe dàgbà. O kò déédéé díẹ̀ ọ̀dọ̀ fẹ́ gbà ọ́ lọ́wọ́ mi. Màá bẹ́ẹ̀ tá tọkọ lẹ̀. Samson, sórí mo wá fún ẹ láti sìn títí di àárọ̀ ọ̀la láti dá àwọn ọmọ yẹn padà wá sílé fún mi. Láti sọ fún àwọn ọmọ yẹn kó máa padà. Sórí tí bá máa jí ní àárọ̀ ọ̀la, tí n bá jí láàárọ̀ ọ̀la, tí mi ò fojú kan àwọn ọmọ mi, ilé ayé máa gbóná mọ́ ẹ. Olórí burúkú.
Ẹni tó gbin ìrèké kò gbọ́dọ̀ mú ìkorò. Ẹni tó fomi jẹ́gbin yóò ká láyọ̀.
Èmi ò fagbára mọ́, ọmọ ìlú làwọn fẹ́ fara mọ́ bàbá àwọn. Aṣáájọ bí wọn ni. Ṣé máa máa lé adult ṣanṣan? They need a fatherly love o. Let me love the children. Ikọ̀ fàjà. They can come back to your house and they come and spend some quality time with me. Sefini. Ah. Ẹ ibo ni wọ́n lọ ń tiẹ̀ wá bá mi ṣe géètì.
Ìyá mi á jèrè ọmọ, ó á jẹun ọmọ, ikú ò ní pa ìyá mi, àìsàn kò ní ṣe ìyá mi.
Are you guys okay?
Yes, Daddy.
Anu Olúwa kò nǹkan.
Ó ti lọ sọ́dọ̀ mọ́mi.
Ọ̀ ṣé èèyàn ọmọ ẹ̀dẹ́ rò pé ìgbésẹ̀ tẹ́gbẹ́ yóò lágbára jù fún yàyà àti Andrew?
Daddy kò pọ̀ jù. Ó máa wà okay. She'll be fine.
Then àbúrò yín tó wá padà lọ́bẹ̀ ńkọ́? Is she coming back or she's gonna be staying there?
Ó ti lọ nìyẹn. She has picked a side.
Yeah.
So.
All right. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn. Ṣé lè lọ change aṣọ yín ká jáde ká change mood? The whole thing is damp. I don't like it. I don't like this energy.
Okay.
Let's go out. Yeah.
All right, Daddy.
Otherwise. Yeah. Or if you have a favorite place that I've not taken you before, ẹ jẹ́ kí n mọ̀. My job is to make you happy. Ọmọ ìyá ẹ̀, òun ò lè dúró. I did do the right thing.
Bàbá
Ọ̀lẹ́ síbẹ̀.
Ìgbà tí a Jíǹsì jókòó sílẹ̀ gbọ́ ẹ̀.
Ilẹ̀.
Ẹ jọ̀ọ́, mi ò mọ nǹkan tí mo ṣe. Bó bá jẹ́ owó lẹ fẹ́ máa fún yín lówó. Bó ṣe cheque lẹ fẹ́ kí n kọ fún yín, máa kọ fún yín. Mo lówó tí mo lè fún yín.
Pẹ̀lẹ́ o.
Ìdààmú ìpọ̀.
Gbẹ́nu ẹ sọ̀jọ̀ Mr. Money pẹ̀lẹ́. Gbàtà gbé ẹ bí ta ti gbé ẹ. Ṣàgbówó lọ́wọ́ ẹ̀.
Rárá o.
Tó bá yẹ pa abẹ́ gbàtà rẹ̀ àti ní gbàtà rẹ̀ ni. Ṣé fóònù ẹ̀ wà lọ́wọ́ ẹ̀?
Ló wà bẹ́ẹ̀.
Wà ló fẹ́ tẹ́wọ́ sí wa. Ó dà pa rẹ̀ ò balẹ̀ àbí.
Àlà ìfilẹ̀ ìgbéraga tó wà lára ẹ̀yẹn má worry, gbogbo owó tó wà lọ́wọ́ ẹ̀yẹn máa tẹ̀ kó tó kúrò ní báyìí. Ṣùgbọ́n má worry.
Ẹnu ẹ tó tiẹ̀ ń yọ ẹ̀, ó yá, wọ́n máa ṣe kinní yẹn fún ẹ sìn. Ó yá, ṣe kinní yẹn fún.
Ẹ má ṣe kọ̀kọ́, ẹ má ṣe kíní yẹn o. Ẹ má ṣe kíní yẹn fún mi, ẹ jọ̀ọ́ o.
Ẹ má ṣe kọ́kọ́ ẹjọ́ o, ẹ má ṣe kọ́kọ́ o, ẹ má ṣe kọ́kọ́ ẹjọ́, gbà mí, ẹ má ṣe kọ́kọ́ ẹjọ́.
Bẹ́ẹ̀ni oṣù ẹjọ́.
Samson.
Súnmisọ́lá. Yes. Súnmisọ́lá. Àbí wọ́n lọ ní kán mú mi sílé?
Ṣọ́ díẹ̀ díẹ̀ ni. Ó ń bí mi pé ṣé mi ni mo ní kán wá fi ẹ́ pamọ́ síbí? Ṣé ìgbẹ́ ẹ̀ ló ní kán wá fi ẹ́ pamọ́ síbí ni? Samson, ṣé mo wọ́nà àbí mi ò wọ́nà ẹ̀? Mo ní kò dẹ̀yìn lẹ́yìn àwọn ọmọ mi. Ó kò, ó fà kékọ́rí, ó pariwo àwọn ọmọ ẹni, àwọn ọmọ ẹni, àwọn ọmọ ẹni. Ẹ ṣé mi ò wọ́nà ẹ̀?
Súnmisọ́lá, sí wa bá ń jàbí ká wá kó wa. Báwọn ọmọ tá à ń sọ yìí náà, èmi ṣe mo ṣe lọ́kọ̀ wọn wá sílẹ̀.
Ṣàwèrè, mo rò pé ó ṣàwèrè ṣá. Irú ọkùnrin burúkú wo ló fi wà wáyé?
Alpha.
Ah, kò lọ, switched off ló ń sọ.
Kò lọ náà.
Kò lọ.
Switched off. Ha! For the past 2 days, switched off mà ló ń sọ. Hey, ibo wọn ni daddy wà torí Ọlọ́run? Ẹ pẹ̀lú mi. Ha! A lè máa wò báyìí. Ha!
Àbá tìgbà tó ti wà wọ́n dáyé náà kọ́ ló ti wà wọ́n gúnlẹ̀ rí. Àtìgbà tó ti wà wọ́n dé kọ́ ló ti wà wọ́n gúnlẹ̀ rí tó ti já òjúlẹ̀. Ǹjẹ́ wọ́n mọ bí wọ́n ṣe dàgbà? Ṣé o mọ irú ọkọ̀ tí wọ́n wà tó fi dàgbà? Àbí ṣé o mọ ẹni tó wà wọ́n dàgbà? Samson, sórí tó o bá kọ̀ tó o dẹ̀yìn lẹ́yìn àwọn ọmọ mi, ah, ó máa dòkú ayé. Ìwọ lórí láyà, ó kó àwọn ọmọ mi sábẹ́. Ọkọ̀ ẹlẹ́balẹ̀. Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, ajá ọlọ́mọ ni mí o. Kò sí tí mi ò lè ṣe lórí àwọn ọmọ mi. Kò sí alájà ẹni tí mi ò lè bù jẹ lórí àwọn ọmọ yẹn. Àti ìwọ tó jẹ́ bàbá wọn gan. Mi ò fẹ́ rí ẹni sàkání àwọn ọmọ yẹn mọ́ títí láyéláyé.
Pẹ̀lú mi, kí la máa ṣe? Ṣáà ní lọ report báyìí pé our dad is missing. Ṣebí 24 hours ni wọ́n ní èèyàn gbọ́dọ̀ wáyàn kéèyàn tó wá report.
And this is 48 hours.
Yeah, let's go and report. A kò lè jókòó báyìí ká máa gbé nọ́mbà tí ò lọ.
Ah. Oh. Ẹ àwa la ránṣẹ́ pé yín. Ẹ jọ̀ọ́, ṣé daddy ti máa ń rin irú ìrìn báyìí tẹ́lẹ̀ ni?
Irọ́ o, èyí rìn bẹ́ẹ̀ gédégédé. Kódà tó bá ṣe kó fẹ́ lọ ọjọ́ kan péré gan, á fọ̀ nílé fíà ìmọ̀ lè wà nínú ní o. Ah, iṣẹ́ ó ti rìn yóò sún mi.
Ṣé ó ní anybody tẹ́ mọ̀ mọ́ wọn?
Mo ti pe ẹnìkan bí ṣe àbò ẹ̀, èyí ó jẹ́ fi ìwà ń wá onídìí lákàbà náà níbí yóò bá ra ọ̀rọ̀ ó ní kà yé mi mọ́ fíà èdè rìnrìn náà bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ wò, ẹ fi nọ́mbà àbúrò wọn tẹ́ pè síbí.
Bá ti la mú fóònù mi, ẹ̀sìn fóònù ọwọ́ mi. Ọ̀rọ̀ máa ràn bí eyín o.
Lọ mú fóònù tó fẹ́ mú kó padà wá kó wá fún wọn nọ́mbà.
Kí ló dé tó ń rò tí wọ́n bẹ́ẹ̀ ṣó ń ṣẹgbẹ́ ẹ̀ ni?
Mo ṣe rúùtì, ó lóun fẹ́ lọ mú fóònù, ó dẹ̀ dúró pa síbẹ̀. Ṣáwa la máa lọ bá mú fóònù wa ni? Ṣẹgbẹ́ mi, àwọn bàbá mi ń sọ pé ṣé kìíní kan, kí ló kàn mí àti ìwà àti tìlẹ̀.
Ah, shit.
Ó ti kú. Mo ti announce fún ọ pé ó ti kú tipẹ́tipẹ́. Jọ kí wàá ní ìtumọ̀ nǹkan tó ń ṣe? Ó fẹ́ sọ mí dòpùrọ̀ lójú àwọn ọmọ mi àbí? Ó fẹ́ sọ mí di aláìmọ̀ṣe mọ́ lójú àwọn ọmọ mi. Ìwọ sórí ohun tí ojú ẹni tí ò kì í gbọ́ràn tó máa ń rírí, ojú ẹ̀ máa rí nínú ibi tó wà.
Kí ni tó mi fẹ́ dà fún ẹ?
Boys, ẹ bá mi pàtí ẹ̀jẹ̀.
Mommy! Mommy! Mommy, abẹ́tàkẹ́ jáde o.
Ẹ tètè bọ́ síta tẹ́ ẹ bá fẹ́ wàhálà, tẹ́ ẹ bá fẹ́ wàhálà, tẹ́ ẹ bá fẹ́ kọ́ wá fọkùn fà yín bọ́ta bẹ̀ yẹn.
Wọ́n gbọ́.
Mo sọ.
Ṣé wọ́n kàn gbọ́?
Mo mọ̀, wọ́n mọ̀ mọ́ wàá dáhùn ni.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ o? Kí náà tún sọ wípé mo ṣe o?
Kí ni òde? Mọ́mì, kí ni òde? Ṣé rí pé ìkà ọ̀dájú òun ni yín? Ẹ jọ̀ọ́, ibi tẹ́ bá ti gbé daddy wá sí, ẹ lọ bá wa gbé wọn jáde ńbẹ̀. Nǹkan tá ní ká wá bá yín sọ nìyẹn.
Daddy, ṣé ẹ ní daddy láyé ni? Bàbá yìí ti kú tipẹ́. Bàbá yìí ti kú, ó ti jẹrà nínú sàárè tipẹ́tipẹ́. Bàbá tẹ̀mí bí yín fún, ó ti kú tipẹ́.
Ọlọ́run ò ní jẹ́.
Bàbá olórí burúkú tẹ lọ báyìí, èmi ò mọ̀ rí. Ẹ̀yin lẹ mọ̀ rí, ẹ̀yin lẹ pè ní bàbá yín. Èmi ò dẹ̀ mọ̀ nǹkan kan pa ẹ̀. Mi ò mọ̀ wá ìtẹ̀sẹ̀ wá ń béèrè ẹ̀ lọ́wọ́ mi. Ẹjọ́ ṣé mi àti ẹ̀jọ́ ń sọ̀rọ̀ ni?
Ó dà pé eré lẹ́rù bá ń bá yín ṣe. Àwọn ò wá síbí bàbá bá yín ṣeré o. Tẹ́ ẹ̀ bá sọ bí tí bàbá wa wà, àbí tí nǹkan bá ṣe bàbá wa, nǹkan tó máa ṣẹlẹ̀ sí ara yín á kọ.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ ṣe? No, kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe?
Mọ́mì, ẹ máa ṣe mẹ́wàá.
Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe ju eléyìí tẹ́ ti ṣe yìí lọ? Ẹ̀yin ọ̀dájú ọmọ yìí. Kí lẹ fẹ́ ṣe? Ẹ wò ó, ṣe rí. Tẹ́ ẹ bá ṣọ́ra, tẹ́ ẹ bá ṣọ́ra pẹ̀lú eléyìí tẹ́ ráwọ́lé, bàbá olórí burúkú tẹ́ pè ní bàbá yín yẹn, wọ́n máa gbé òkú ẹ̀ wá bá yín nílé tẹ́ wà yẹn.
Ọlọ́run ò ní jẹ́.
Mọ́mì, ṣe rí pé true colour yín gangan ti jáde báyìí. Irú èèyàn tẹ́ jẹ́ ṣẹ̀ṣẹ̀ fojú ara yẹn ṣẹ̀ṣẹ̀ fi hàn ni. Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣe rí ibi tẹ́ fi bàbá wa sí yẹn, tí ẹ bá lọ mú wọn jáde ńbẹ̀, Ọlọ́run ọba ń gbọ́, ẹ máa rí premium wàhálà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ ni, èmi ni, èmi ni, èmi ni mo wà lẹ́yìn ẹ̀. Bó ṣe ń lu bàbá yín káàkiri, èmi ni mo wà ń bẹ̀, èmi ni mo wà nídìí ẹ̀, èmi ni mo wà nínú ìgò tó ń jẹ́ jíì. Bẹ́ẹ̀ ni, èmi ni mo wà nínú ẹ̀kú eégún tí wọ́n pè léegun. Èmi ni mo wà ń bẹ̀. Òun náà lẹ̀dẹ̀ tí mo yẹ.
Ẹni sọ̀rọ̀ pẹ̀lú mi eré.
Ẹ sọ fún wọn kó release daddy wa. If not, gbàdúgbàdú á gba owó àgbàdo lọ́wọ́ wọn. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ẹnu ẹ̀ lájọ wà ní. Bí kò ló lóko ni, bí tàkúté ni, aṣojú èmi àti yín, aṣojú èmi àti yín ṣe sọ pé ìjà ìkà lọ́mọ ni. Ẹ̀yin ìkà, ẹ̀yin ọ̀dájú ọmọ. Ládùúrú gbogbo kòókòó jọjọ, gbogbo wàhálà mi lórí yín. Lórí gbogbo wàhálà mi lórí yín. Kí lẹ fẹ́ ṣe? Ah! Lọ́yà, wàhálà máa ṣẹlẹ̀. Wàhálà máa ṣẹlẹ̀ sẹ́. Wàhálà máa ṣẹlẹ̀, mi ò ní gbà. Ẹ wo, ẹ jọ, ṣé ẹ ní jàǹbá òjijì tí mo lè fi ṣe Samson?
Ẹ ní sùúrù. Irọ́, ẹ má ṣe bẹ́ẹ̀.
Nínú ìyà, nínú ìpọ́njú, lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, nínú wàhálà àti ìdààmú, àdágbé àdáfà, èmi nìkan, ẹrù èèyàn méjì tèmi nìkan gbé sórí fódìdí àìmọye ọdún. Ẹ má gbà mí, àwọn ọmọ náà ló wá dọ̀tá mi lójijì. Àwọn ọmọ náà ni èpo ẹ̀pà mi wá dohun àìjírí lójú wọn. Àwọn ọmọ náà náà máa wá sọ yí pé àwọn ò fẹ́ rí mímí mọ́ látọ̀ pẹ̀lú mi, pẹ̀lú mi ń gbéná wojú mi. Ládùúrú ìyà tí mo jẹ lórí àwọn ọmọ yìí, àwọn ọmọ náà ló wá dọ̀tá mọ́ mi lọ́wọ́ yìí. Lọ́yà, ẹ wò mí ràn.
Ẹ calm down.
Ẹ wò mí ràn ni.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ọlọ́run ló ṣe ẹkún ní tí ẹ calm down.
No.
Mo ti jìyà gbé.
Ẹ mọ̀ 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 mọ̀, ẹ ní sùúrù.
Ṣé mo ti jìyà gbé nìyẹn?
Ẹ jìyà gbé, irọ́. Ẹ jìyà gbé. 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 Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. It's okay. It's okay.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé. Ẹ ṣé.
I don't want you doing this to yourself. Ṣó ti yé yín? Ọ̀rọ̀ ẹkún kọ́ leléyìí. Ṣé rí, at this point, we need to calm down. Ṣó ti yé yín? A máa fi sùúrù yanjú ẹ̀ ní, ọ̀rọ̀ ẹkún kọ́ leléyìí. Rárá, kì í ṣọ̀rọ̀ ìjà. Ṣó ti yé yín? Ẹ̀yin lẹ bí àwọn ọmọ yín. No one is taking that away from you. No. Ṣó ti yé yín?
Mo jìyà lórí àwọn ọmọ yìí.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé.
Farabalẹ̀ gidi gan ni o. Ẹ máa farabalẹ̀ gan ni. Ṣé wọ́n fi àwọn ọmọ yín tẹ̀ ń wò yẹn? Ìgbà tó ṣì kéré, tẹ máa ń gbé wọn káàkiri, tẹ máa ní jókòó síbi wọn á jókòó sí dáná, wọ́n máa gbọ́ràn sí yín lẹ́nu. But now they're adults. Wọ́n ti dàgbà. Wọ́n mọ nǹkan tó fẹ́. Do you understand? So, ìwọ̀nba lẹ lè control wọn lọ. Ṣó ti yé yín? Then from what I saw outside, mi ò rò bóyá daddy wọn ló ń force wọn or something. I think these kids are intentional about what they're doing. They want a fatherly love. Did you understand? So sùúrù lè máa fi yanjú ẹ̀. Then nǹkan tí mo fi pé lè ṣe ni pé ẹ pè wọ́n jókòó. Ẹ bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí màmá sọ́mọ. Of course, wọ́n mọ story yẹn bó ṣe lọ náà, wọ́n ń ṣe kókó mọ́. Wọ́n mọ̀. Let them know your pains. Let them understand you. Let them see from your point of view. Psychologically, emotionally, in all aspects. Wọ́n máa gbọ́ràn sí i lẹ́nu. Ìjà ò lè ṣe o. Ìjà ò lè ṣe o.
Lọ́yà.
Ẹkún yóò dẹ̀ lè help ẹ ṣe pọ̀.
Lọ́yà, ẹ jọ̀ọ́. Gbogbo nǹkan tẹ́ bá máa dá, gbogbo nǹkan tẹ́ bá máa ṣe, ẹ jọ̀ọ́, ẹ bá mi yọ ìfẹ́ bàbá àwọn ọmọ yìí kúrò lọ́kàn wọn. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tẹ́ bá lè ṣe, ẹ bá mi yọ ìfẹ́, ẹ bá mi yọ ìfẹ́ bàbá wọn kúrò lọ́kàn wọn. Ẹ bá mi yọ, ẹ bá mi yọ. Lọ́yà, mo jìyà lórí àwọn ọmọ yìí. Kò lè yé yín. Kò lè yé yín. Kò lè yé yín. Kò lè yé yín.
I know, ẹ yé sunkún. Ó yé mi, ó yé mi. Ṣùgbọ́n ẹkún yóò lè help. Ẹkún yóò lè help yín.
Ẹ bá mi yọ, ẹ bá mi yọ ìfẹ́ bàbá ọmọ yìí kúrò lọ́kàn wọn. Ẹ wo, ẹ bá mi ṣe nǹkan tẹ́ máa fi bá mi gbà wọn padà. Àwọn ọmọ yìí, àjọ dàgbà ní, àjọ mara bọ́ láti kékeré ni. Samson ò sí bí ẹ nígbà tí mo ń dá jìyà lórí àwọn ọmọ yìí. Ó kàn déédéé lọ́kàn lọ́sọ̀kan orúkọ. Ó dẹ̀ wo, àwọn ọmọ yẹn wọ́n ti fi mí lẹ̀ mí nìkan nílé, mi lè sùn, mi lè wo, mi gbádùn ara mi, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kú báyìí. Ẹ bá mi gba ọmọ mi padà.
Ó ti tó, ó ti tó, ẹ ní kú, ẹ ní kú báyìí.
Ẹ bá Ẹ bá mi.
Gẹ́gẹ́ bí mo yín sọ fún yín láti ẹ̀kan, ṣe rí, àwọn ọmọ yìí ò ń ṣe kókó mọ́. Wọ́n mọ nǹkan tó fẹ́, ẹ̀yin náà lè máa bá wọn sọ̀rọ̀. Tó ti then another thing tí mo tún fi ni pé bí akẹ́wà ẹ máa bá daddy wọn náà sọ̀rọ̀ tó yẹ pé.
Ẹ má sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́. Ẹ má
Okay, okay, okay.
please.
So back to what I was saying, àwọn ọmọ yín, àwọn lẹ ní láti bá sọ̀rọ̀. You understand? Because from nǹkan tí mo rí níta yẹn, mi rò bí bàbá wọn ṣe anything. I think it's just your kids that want a fatherly love. Kò sí magic tí mi lè ṣe, kò sí nǹkan tí mo lè ṣe legally that can stop them from seeing their father. No. Communication náà ni. Let them feel your pains. Let them know how this affects you mentally.
Ṣé you understand? Let them know how it affects you emotionally. Mo sure pé máa understand.
Lọ́yà.
Ìjà ò lè solve ẹ̀. Ìjà ò lè solve ẹ̀. Ẹkún ò lè solve ẹ̀. It's all about communication with your kids.
Lọ́yà, bàbá àwọn ọmọ yìí ó ti kó sí wọn lọ́pọlọ. Mo mọ àwọn ọmọ tí mo ní. Ah, mo mọ irú ìfẹ́ tá a fi jọ ń bára wa lò látẹ̀yìnwá. Àwọn ọmọ mi koríkòsùn mi ni wọ́n. Tó ò bá rí mi, wọn ò lè jẹ. Bẹ́ẹ̀ mi náà rí wọn, mi ò lè jẹ. Wọ́n wá dédé já mi jùlẹ̀ lójijì. Ó ti kó sí wọn lọ́pọlọ ni. Tẹ́ iṣẹ́ ní ta bá ní ká máa sọ̀rọ̀ ní tùbínùbí, kò lè wọ́ọ̀kì. Ẹ jẹ́ ká fi ipá ká fi gba àwọn ọmọ ẹ̀ padà lọ́wọ́ bàbá wọn. Ẹ jẹ́ ká fi òfin ká fi ṣe bẹ́ẹ̀ ní lọ́ọ̀yà mi. Gbogbo nǹkan lẹ́dẹ̀ ń bá mi ṣe látọdún tí mo ti mọ̀ yín. Ẹ bá mi ṣe eléyìí náà, ẹ bá mi gba àwọn ọmọ yẹn padà. Kò yẹ kó jẹ́ nǹkan tó le lọ́dọ̀ yín. Ẹ bá ẹ̀kọ́ ẹ bá èmi mo làwọn ọmọ mi. Ah, èmi ni mo ní wọn, èmi ni mo bí wọn, èmi ni mo lẹ́tọ̀ọ́ lórí wọn, èmi ni mo tọ́ wọn dàgbà, èmi ni mo jìyà lórí wọn. Ẹ bá mi gbá wọn padà. Mo ti bá wọn sọ́sọ́sọ́ wọ̀ gbọ́. Ẹ bá fòfin, ẹ bá mi fi gbá wọn padà.
Ah, ma, there is no law tó sọ pé èèyàn lè fi agídí stop ọmọ láti má rí bàbá ẹ̀ àbí láti má nífẹ̀ẹ́ bàbá ẹ̀. Because from the look of things, your girls just want a fatherly love. They want their father.
They want their father.
They want him in their lives. So nǹkan tí mo rí nìyẹn. So there is nothing the law can do to change that or stop that from
Ẹ ní sùúrù, lọ́ọ̀yà, ẹ ní sùúrù níbi tẹ̀ dé dúró yìí, ẹ ní sùúrù o. Kí ẹjọ́ kí nìkan tẹ́ màá sọ náà? Kò, there is no law, there is no law. Kò ládùúrú gbogbo òfin tó wà nílùú yìí, ládùúrú gbogbo òfin tó wà nínú ìlú yìí, kò wá sí òfin tó lè sọ yìí pé kí èèyàn kó jí ọmọ gbé lọ́wọ́ èèyàn, kí èèyàn fẹ́ gba nǹkan ìpadà. Ah, ó dáná, ẹ sọ fún mi, ṣé òfin kan wá wà tó sọ yìí pé òkè o, kí ìyá kó jìṣẹ́ kó jìyà lórí àwọn ọmọ, kí bàbá kó sàn dé lọ́sọ̀kọ orúkọ kó dẹ̀ gba àwọn ọmọ yẹn lójijì? Ẹ jọ, ṣófin tó wà bẹ́ẹ̀ wà? Ṣófin tó wà bẹ́ẹ̀ wà? Ẹ sọ̀rọ̀. Torí ẹ̀ sọ́ọ̀sì bí ẹni pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí nǹkan tó tọ́ ni. Ṣé bọ́ ọkùnrin lẹ́yìn náà? No, lawyer, you are a married man. Ẹ níyàwó, ẹ dẹ̀ lọ́mọ. Ṣe lè jáyàwó yín jù lẹ̀ nínú ìṣòro, kẹ̀dẹ̀ lọ kẹjà jùlẹ̀, kẹ̀kẹ́ filẹ̀ pẹ̀lú àwọn ọmọ láti máa jìyà? Ṣe lè ṣe bẹ́ẹ̀? You are a married man. Can you do that to your wife? Can you do that to your wife? Ẹ bá mi gba ọmọ yìí padà lọ́wọ́ Samson, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi gba ọmọ yìí padà. Ẹ bá mi wá òfin lábẹ́ òfin tó máa gba àwọn ọmọ yìí padà lọ́wọ́ bàbá wọn. Ẹ lọ wá òfin, ẹ wá òfin tó máa gba àwọn ọmọ yẹn padà, ẹ lọ bá mi wá.
Ẹni tó gbin ìrèké kò gbọ́dọ̀ mú ìkorò.
Alright, ma, mo ti gbọ́ sí yín. A máa create òfin tuntun tó máa favour yín. But still, nǹkan tí màá sọ fún yín sí ni wípé ẹ̀yin lẹ lè bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Ẹ pè wọ́n jókòó. Ẹ express ara yín fún wọn. Let them feel this pain. Communicate with them. Tọ́lọ́run bá ní kó gbọ́ sí yín lẹ́nu. Fine. So.
Ọlọ́run bàdá ìjẹ́ kọ́ gbọ́n kọ́ máa bá bàbá wọn lọ. Àbí lọ́yà, nǹkan tẹ́ ń sọ fún mi nìyẹn. Tó bá gbọ́, fine. Tí wọn bá dẹ̀ gbọ́, kí Samson máa kó àwọn ọmọ yẹn lọ, kó máa lọ gbé pẹ̀lú bàbá wọn, kémi nìkan kí n máa dágbé inú bíbà. Ẹ ní sùúrù rẹ̀ bàdà rẹ̀, ọ̀rọ̀ yìí ti yé mi. Mo rò pé ẹ mọṣẹ́ tẹ́lẹ̀ ni. Ẹ mọ nǹkan kan, ẹ mọ bẹ́ẹ̀ ṣe wà orí èkú, ẹ mọ̀. Ó dàbẹ̀ ni pé àwọn iṣẹ́ tẹ̀ ń bá mi ṣe tẹ́lẹ̀, ó dàbẹ̀ ni pé ó ń ṣèṣì bọ́ sí yín lọ́wọ́ ni, kò ń ṣe mímọ̀ ṣe yín. Yes, ẹ mọ nǹkan kan, ẹ wà competent. Yes, ẹ mọṣẹ́ ṣe rí níbi tá a bá dé. Èmi ò lè ṣe sùúrù o. Bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà ni. Yes, èmi máa fi àgídí gba àwọn ọmọ yẹn padà lọ́wọ́ Samson. Tó bá máa dogun kó dogun, tó bá máa dìjà kó dìjà, máa gba àwọn ọmọ mi padà lọ́wọ́ Samson.
Èmi ò lè bá ẹ̀yin olómi tútù yìí ṣe mọ́. Ṣe rí ẹ̀yin lọ́ọ̀yà olómi tútù onísùúrù, mi ò lè bá yín ṣe. Màá lọ wá àwọn lọ́ọ̀yà kíkanjú, àwọn tó gbójú tó gbóyà, àwọn lọ́ọ̀yà tó wà competent, tó mọṣẹ́ wọn níṣẹ́, àwọn tó máa ń fi ìjà tó máa fi gba ẹ̀tọ́ èèyàn fún yàn lọ́wọ́ ọmọ ènìyàn, àwọn yẹn ni màá lọ bá sìn. Ṣe ti gbọ́? Ẹ jáwọ́ lórí case yìí, ẹ jáwọ́ lórí ẹ̀, màá lọ gbé fún lọ́ọ̀yà mi. Ṣe ti gbọ́? Ẹ wá máa lọ, ẹ wá máa lọ. Kò sí case mi. Ẹ wá máa lọ, ẹ wá máa lọ.
Sọmisọ́lá, èmi mo ní kí wọ́n ṣe pé ìgbà tí máa sọ láti tèmi ò ní sọ ní ọmọ náà mọ̀ kó mo sọ tèmi ni. Ìnira ẹ̀ pọ̀. Gbogbo nǹkan kí nǹkan tó bá fẹ́ kí n ṣe, kí n lè yọ níbi tó fi mí sí, I will do it. Má ṣe.
Samson, Samson, wọ́n máa tiẹ̀ ṣe bí ọkùnrin kan tó wà lé ní ẹ̀. Aṣọ ọ̀rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ bí ẹ̀kan báyìí. Ìwọ ò ń bá mi lérí, ò ń léfùrù kọ́kọ́, léfùrù kọ́kọ́. Àwọn ọmọ ẹ̀ aṣọ ìjọ bí wọn ni àwọn ọmọ ẹ̀. Ìwọ ṣáà lọ lọ́kọ̀ tó wà wọ́n wáyé. Ó wá ń bẹ̀bẹ̀. Ìgbà tó tiẹ̀ pè mí tó sọ pé olóò fẹ́ rí mi, ṣé mo rò pé ó ti jábọ̀? Bóyá ó fẹ́ wá bí mi pé o ẹ jọ̀ọ́, ibo ni kàbá yín jókòó ẹ̀ sí.
Màmá, ìyẹn ló kéré jù. Ah, tó bá yẹ pé yẹn náà ni àsáàpù ni. Ọlọ́run.
Ìṣèjà rẹ̀ èèyàn ọkọ mi, mi ní wáyé tì.
Àṣẹ.
Samson, ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ọ̀rọ̀ tó simple ni. Mi ní nǹkan méjì tí mo fẹ́ jù wípé yọ̀ǹda àwọn ọmọ mi kí wọ́n padà máa lọ lé fún mi. Àwọn ọmọ mi tó wà lákàtà ẹ̀, òun ni mo fẹ́. Tó bá ti délé, ṣáà sọ fún wọn kó máa lọlé, kó lọ báyìí.
Tó bá jẹ́ nǹkan tó fẹ́ ni, mo yọ ẹlẹ́dàá ẹ̀tọ́, mi ò fagídí wọn àwọn ọmọ mi mọ́ra.
Sórí ọ̀rọ̀ yìí, ó dà pé kò yẹ dáadáa. Then mo ti gbọ́ ẹ̀yẹn, ó ti yá jù. Ó dàbí ìgbà téèyàn fẹ́ scam èèyàn pé òkè ṣáà tú mi lẹ́ẹ̀bí rẹ̀ kí máa lọ. Àní tó o bá ti délé, tí àwa bá fi lè tú ẹ lẹ́ẹ̀mí báyìí, tó o bá ti délé, bó jẹ́ kó yọ ẹgbàá tí àwọn ọmọ yẹn ni, bó jẹ́ kó jágbe mọ́ wọn ni, ó máa lé wọn tèfètèfè, wà á lé wọn dànù kúrò nínú ilé ẹ̀ pé ó yẹ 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 ẹ lọ bá yà yín.
Máa ṣe bó ṣe fẹ́.
Wàá ṣe bẹ́ẹ̀.
Máa ṣe bó ṣe fẹ́. Ṣáàjẹ́ kúrò nínú.
Ẹ wá, ó wà lè lọ bẹ́ẹ̀. Àdéhùn máa wà. Èmi máa tú ẹ sílẹ̀ ní bíbá láti lè lọ tú àwọn ọmọ yẹn sílẹ̀ nílé ẹ̀. Sórí tó bá wá kọ̀ tó ṣe, Samson, tó bá kọ̀ tó ti àwọn ọmọ yẹn jáde kúrò nínú ilé ẹ̀ kó máa bọ̀ lọ́dọ̀ mi. Ikú gbóná ló máa kú. Ikú gbóná ló máa kú.
Straight up.
It's okay. It's okay. Yeah.
Báwo lè ṣe ń fi ọba ìtorí dókítà ní pé ká mójútó yín dáadáa.
Yeah, it not better. I just need to rest more.
Ọmọ daddy, èmi ò understand the accident ẹ̀ sọ. Ẹ tí ì sọ nǹkan tó ṣẹlẹ̀ sí yín gangan, like you're hiding something from us.
Like I said, it was an accident. But I'm okay. I'm feeling better.
Accident. Accident náà lè tẹ̀lé. Eléyìí ò ju accident o.
You need to do me a favor.
Mo fẹ́ kẹ́ padà sọ́dọ̀ ìyá yìí.
Ẹ ń fi style sọ fún wa pé mummy ló wà behind nǹkan tó ń ṣe yín, àbí? Wọ́n tún set àwọn tó máa ń rán sí wọ́n tún rán sí wọn sí kọ́ wá náà yìí.
I didn't say so. Mi ò sọ bẹ́ẹ̀. Mo kàn fi kẹ́ padà sọ́dọ̀ ẹ̀ for now. Ẹ padà. I'll be okay.
A padà o.
Ẹ ṣe kí ni?
A padà. A padà sẹ́niwẹ̀. Àlọ́ ẹ̀yin rèé sìn, ẹ lè dá tọ́jú ara ẹ wọ́n bẹ́ẹ̀ kẹ́yìn ṣe. We need to take care of you.
Ẹ ní tẹ̀ gbé tẹ bá lọ, ẹ tún lè padà. Ẹ bá wọn, ẹ tún lè padà kí wọ́n máa wọ̀ mí.
Daddy, a ní àlọ́ sẹ́.
Ìyá tẹ́ni ká padà lọ bá gan. Wọ́n ti sọ fún wa pé àwọn kọ́ wa lọ́mọ.
Àwa náà dẹ̀ ti kọ́ wọn níyà.
No, that could be a moment of anger. Kò lè sọ bẹ́ẹ̀ sí yìí.
Nǹkan tó sọ nìyẹn, wọ́n dẹ̀ mí nẹ̀.
Ẹ ẹ lọ.
Àlọ́, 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 ẹ pẹ̀lẹ́.
It's okay.
Uncle mi, nǹkan tó tó báyìí ló sọ. Ń pé tí àwọn ọmọ yẹn tí wọ́n bá padà, wọ́n máa pa yín.
Àwọn ọmọdé la bá sọ̀rọ̀ yìí tán láwọn padà lọ́bì kankan yìí. In all defiance, wọ́n láwọn lọ́bì kankan.
Wọ́n máa yí burú gan. So next thing tó lè rò ni pé kó pa yín.
Ó tí ìbá ní káwọn máa padà sọ́dọ̀ wọn á pa mí. Àwọn ọmọ làwa délé ń sìn táwọn ọmọ làwọn lọ́bì kankan. In defiance, they said they are not going anywhere.
And then again, ṣe rí woman yìí tó ti ń rán àwọn èèyàn sí yín, tó ti ń assault yín, tó ti ń ṣe all sort. Ó lè lọ ṣe lóòótọ́ o. Ok, ibi tí ọ̀rọ̀ dé sí, kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe?
Kò tẹ́ yé mi. I'm on the president mo ti rò sọ́tún rò sósì, kò yé mi. Ó mo ṣe wá báyìí.
Tèmi ṣe ń sọ̀rọ̀ yẹn, ó ní nǹkan tèmi rò. Ìlú mo fẹ́ gbọ́ tìtọ̀nà yín kó má dàbí mo forward. See, at this point, we need to sue this woman.
Èmi mo jẹ̀bi ọmọ yìí. Èmi mo dùnmúlẹ̀ láyà tí mo lọ. The name pé mo wówó lọ, mo fẹ́ dọkùnrin, and it took longer than expected. Tí máa gbé lọ́kọ̀ tí ń sìn, aya ṣépè fún mi. Ó mo dọmọ mẹ́ta lẹ̀ léèyàn láyà in almost 20 years. Mo wá padà wá kọ́ọ̀tì lọ wá kò kí n gbé lọ. I can do that.
Kí nìkan tí ẹ ṣe tí èèyàn ò ṣe rí? No, ẹ sọ fún mi kí ló wà ń bẹ́ẹ̀ pé ẹ lọ. Normal normal gan tẹ ṣe dé yẹn gan, gbàǹkó ló yẹ kẹ lù wọlé. Gbogbo tẹ́ ẹ ṣe bíi pé ẹ feel guilty, ẹ sọ I'm guilty, I'm ṣe kíní kan. Yóò sọ bẹ́ẹ̀ fóbìnrin. Tẹ́ bá ti sọ bẹ́ẹ̀ fóbìnrin, wọ́n máa máa chance yín ni o. And then again, nǹkan tí mo ní pé kẹ lọ kẹ fi sú ẹ̀kọ́ nìkan tẹ́ ẹ sọ. Ẹ sue ẹ pé ó fẹ́ pa yín, she has assaulted you. Gbogbo nǹkan tí mo sọ fún yín pé kẹ sue ẹ fún nìyẹn because she can do it and I don't want to lose you.
Oh, I get your point now. Sue her for assault.
Yes.
So gbogbo èèyàn kan wá lọ́la, ó gbé mi, ó gbé mi jùlẹ̀, ìyẹn á kúrò.
Bẹ́ẹ̀ ni.
Ká fọwọ́ òfin mú.
Ká fọwọ́ òfin mú, ká fọwọ́ òfin kan, ká fún gbogbo yẹ.
That made a lot of sense.
Yes, and then again, on just a second thought, tẹ́ bá lè bá lọ́ọ̀yà yín sọ̀rọ̀, ìmọ̀ tó ṣe fẹ́ ṣe in a legal way tó yẹ pé ẹ máa ní free access sí àwọn ọmọ yín tí ò ní bá pé ẹ ó máa pa yín, táwọn ọmọ bá dé ó máa ṣe gbá, ó máa ṣàwo. That thing needs to stop. Ẹ ní láti wá tẹ ẹ máa bá lọ́ọ̀yà yín sọ̀rọ̀ kó tí ẹ náà mọ̀ because you need to sue her to court.
That's brilliant. That's very, very brilliant. I'll do that. I'll do that. Ṣètò ara sí ọmọdé gbọ́n àgbà gbọ́ àfi dálẹ̀ ẹ̀fẹ̀.
Ìyẹn kọ́ ni mò ń sọ sí ẹ̀yin lẹ́kọ̀ọ́ fún mi ní bàbá mi ò ní anybody tí mo fẹ́ sá sí tí bàbá pa yín kò pè mí.
Èyí tó kẹ́ àdúró kókó kókó kan sí. Ẹ pé wọn náà fi bẹ́ẹ̀ gbádùn torí pé ọ̀rẹ́ ń lọ bá mi wá bá ẹ òun gbọ́rọ̀.
Èmi tó bá jẹ́ mi ló ṣẹlẹ̀ sí pé mi ló ṣẹlẹ̀ sí ẹ mọ̀ mí náà.
Kí ló bá ti ṣe?
Èmi lèmi máa pa, òun kọ́ ló máa pa èmi.
Ó dà, mo ti gbọ́ tẹ̀, mo ti gbọ́.
Lọ́ọ̀yà bẹ́ẹ̀ ráyé mi lóde. Samson sue mi. Samson fẹ́ gbé mi lọ sílé ẹjọ́ lórí àwọn ọmọ tí mo bí nínú mi. Ẹ kò sí wàhálà, kó nìṣó ń bẹ́ẹ̀. Ẹni tó bá sọ pé kí là á ṣe là á ṣe hàn. Àtijọ́ wọ̀ ya ìjà báyìí, ìjà ti bẹ̀rẹ̀ lódìndín láàrin wa. Ẹbí ẹ̀dẹ̀ kọ́, èmi tí mo spare ẹ̀ ni, èmi tí mo spare ẹ̀ ni, ó sú èmi pẹ̀lú gbogbo ìlàkàkà mi lórí àwọn ọmọ yìí. Lọ́yà, Samson ò mọ báwọn ọmọ yìí ṣe dàgbà o. Samson ò sí níbẹ̀ nígbà tí àwọn ọmọ yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí rìn, àti kékeré báyìí àti píníṣín báyìí ló ti já wọn jù sílẹ̀. Kò mọ ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ìwé àkọ́kọ́ wọn, Kò mọ ìgbà tó wọ primary school, kò mọ ìgbà tó wọ secondary school, kò mọ ìgbà tó wọ university. Kò mọ nǹkan kan nípa wọn. Wọ́n wá dàgbà tán, wọ́n dùn wò, wọ́n dùn rí, wọ́n ṣe ń mú yan gan. Wá dé, wá gàba lé wọn lórí, òun kó wọn kiri, òun fi wọn yangàn káàkiri. Bí ẹni pé òun ló tọ́ wọn dàgbà. Ẹ wo, màá bá tátán délẹ̀. Gbogbo nǹkan tó bá gbà òun ni màá fi fún. Màá bá tátán délẹ̀. Tí ò bá ṣọ́ra, tí sọ́ọ́ tí ò bá ṣọ́ra bó ṣe bá lọ, ẹ̀mí ẹ̀ máa lọ sí. Ẹ̀mí ẹ̀ ó máa bọ́ sí. Kò sí wàhálà. Kó ní ṣòkọ́tì. Á pàdé lọ́hùn. Á pàdé lọ́hùn. Ẹ lọ, ẹ lọ, ẹ mú déètì. Á pàdé lọ́hùn.
Ma, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín all the time, ẹ ní láti ṣe sùúrù. Ká ní ẹ ti jẹ́ ká solve kíní amicably, we won't get to this point. Because nǹkan tí mò ń try láti avoid gangan lélẹ̀. Reason I kept saying.
Ah! Ah! Ẹ má bà mí sọ mọ́. Ẹ má bà mí sọ, mi ò fẹ́ gbọ́, mi ò fẹ́ gbọ́, mi ò fẹ́ gbọ́ amicably mọ́, mi ò fẹ́ gbọ́ lọ́yà, mi ò fẹ́ gbọ́. Mi ò ready láti settle pẹ̀lú Samson amicably, mi ò ready, mi ò lè settle pẹ̀lú amicably láyéláyé. Mi ò lè settle pẹ̀lú ẹ̀. Ah, every time tá bá dẹ̀ ti ń sọ, ẹ máa ma sọ, ẹ bá wọn settle amicably, ẹ dúró, ẹ dúró, ṣe ẹ ṣẹjọ́ fún Samson náà ni? No, as it is, ó dàbẹ̀ ni pé ẹ̀yin ni ẹni àkọ́kọ́ tí ó máa jẹ́ lọ́ọ̀yà kan tó máa ṣiṣẹ́ fún client méjì.
That's how. Why tí mo ṣe máa ṣe rẹ̀ náà?
I know, yeah, because every time tá bá ti jọ ń sọ̀rọ̀ yìí, ẹ máa ma side ẹ̀, ẹ máa ma side ẹ̀, ẹ máa ma gbèjà ẹ̀, ẹ máa ma gbè lẹ́yìn ẹ̀ ni.
Mi ò gbé lẹ́yìn wọn o, ẹ try kẹ́ understand me o. Ìjà yín náà mò ń jà o. Ìjà yín mò ń jà now. This is all I'm trying to avoid. This. Kí aláre yín má bàa padà jẹ̀bi. Ṣó ti yé yín? Kan tó fa gbogbo nǹkan tí mò ń sọ gangan nìyẹn. Because there is no emotions in the court of law.
Yeah. Ẹ kí nìyẹn túmọ̀ sí?
Ṣẹ́rí kẹ́ sunkún dọ̀la, ẹ̀yin lẹ dá tọ́ wọn, ẹ̀yin lẹ ṣe wẹ̀. Ẹjọ́ ò rí gbogbo yẹn o. Wọ́n máa dá ẹjọ́ gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, facts ní adájọ́ máa dá ẹjọ́ lé lórí o. Yeah.
Ẹ jọ̀ọ́, àwọn adájọ́ yín yẹn, ṣé wọn kì í ṣèyàn ni? No, àwọn adájọ́ yín tó ń dájọ́, ṣé wọn kì í ṣe èèyàn ni? Ṣé kò sẹ́jẹ̀ lára wọn, kò sómi lára wọn ni? Ṣé wọn kì í ṣe èèyàn ni? Ṣé wọn kì í ṣe abiyamọ ni?
Èèyàn ni wọ́n.
Bójọ́kùnrin ni, bójọ́bìnrin, wọ́n máa ti ṣàbíamọ rí, wọ́n máa mọ nǹkan tó ń pè ní abiyamọ. Ẹ jọ̀ọ́, ṣe rò yí pé lọ́yà, ṣe rò pé ó easy for a single mother to single-handedly raise three children, three children, three children? Hello! Ṣe rò kó easy fún single mother láti raise odidi ọmọ mẹ́ta fúnra rẹ̀? Do you know the struggle? The struggle, the pain, the sufferness tí single mother máa ń go through kó tó di pé ọmọ dàgbà? You don't know. You don't know. Gbogbo ẹ̀yin bàbá òṣì, ẹ̀yin bàbá òfò wọ̀nyí, gbogbo ẹ̀yin bàbá rádaràdá, gbogbo ẹ̀yin bàbá játijàti, gbogbo ẹ̀yin bàbá tẹ́ máa fi obìnrin sílẹ̀ láti dátọ́ ọmọ láti kékeré títí ọmọ náà máa fi dàgbà, tẹ́ máa wá wò yí pé ẹ fẹ́ wá jèrè ọmọ náà nígbà tó ti dàgbà, tí obìnrin yẹn tó ti jìyà, tó ti ṣe wàhálà, tó ti dààmú lórí ọmọ náà, tẹ́ máa wá dé, tẹ́ máa wá rò pé fẹ́ jèrè ọmọ, kò ní jẹ gbogbo yín. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ ní bànú Ọlọ́run pàdé. Yeah, yes, gbogbo yín ni mo ń ṣépè fún. Torí ẹ̀yin kìíní burúkú yìí, mo mọ̀ pé ẹ̀yin náà lè ṣe bẹ́ẹ̀ lẹ́yìn wọn lọ. Yes, yes, torí ìwọ yìí, ìwọ kíní burúkú yìí, mo mọ̀ pé ìwọ náà lè já ìyàwó ẹ̀ sílẹ̀. Yes, Pẹ̀lú bó ṣe ń ṣáìdì Samson ní gbogbo ìgbà yìí, ìwọ náà lè ṣerú ẹ̀ lẹ́yìn ìwọ ọ̀la, kó já ìyàwó ẹ̀ sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ nìkan, kóun nìkan máa dá tọ̀wọ̀. Tó bá ti wá dọjọ́ ìgbéyàwó ọ̀hún, lórí burúkú yín, wọ́n ti ráṣọ ẹbí fún yín lẹ́yìn. Wọ́n ti rẹ̀ ẹ ti gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ láti lọ gba aṣọ ẹbí lọ́jọ́ ìgbéyàwó ọmọ tí ẹ̀ tọ́ dàgbà. Ẹ máa ṣe yànga yànga ń bẹ̀. Gbogbo ẹ̀yin bàbá bẹ́ẹ̀, ẹ̀ ní jèrè láyé.
Lọ́jọ́ àìrí
Kó nìṣó ń court. I am ready. Kó nìṣó níbẹ̀. Àwọn tó ń wà ń bẹ̀, tó ń dájọ́, tó ń ṣẹjọ́, wọn kì í ṣe ẹranko, wọ́n létí. Àbọ̀ ti gé tí wọn lọ ni. Ẹjọ́ sọ ti gé tí àwọn adájọ́ yín lọ ni. Wọ́n máa létí náà, wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́ tẹnu mi. Tó bá wá jẹ́ pé òun làwọn ọmọ yẹn tọ́ sí ni, tó bá jẹ́ mi ni, àjọ mọ̀ tá a bá débẹ̀. Kó nìṣó ní court, ẹ nìṣó, ẹ nìṣó, ẹ lọ mú date, àjọ máa pàdé ara wa níbẹ̀, àjọ máa pàdé ara wa lọ́hùn.
Ṣé wọ́n sì ń lagídí náà ni?
Wọ́n ṣì ń lò, wọ́n sì ń ṣe. Mo dẹ̀ ń try láti ṣàlàyé fún wọn pé court case orí bọ́ ṣe ń sọ yìí. Mi ìmọ̀ wáyé tí wọ́n ṣe fẹ́ gbọ́ràn sí mi lẹ́nu.
Lọ́ọ̀yà, mo dẹ̀bù ọ̀rọ̀ yìí títí, mo dẹ̀bù ẹ̀ fún madam. Mo ní kí wọ́n má jẹ́ agbọ́rọ̀ yìí lọ síbi tí ò dáa. Òun ló délẹ̀ ní kí la fẹ́ ṣe?
Well, bí akẹ́yìn náà bá wọn sọ̀rọ̀, because ó dà pọ́ yìí máa ń gbọ́ràn sí yín lẹ́nu. Let's put emotions aside. Gbogbo nǹkan tó ń ṣe yìí, emotions ò kò lè handle ẹ o. Yeah. Because pẹ̀lú gbogbo ìrírí mi lẹ́nu iṣẹ́ yìí, ó lè má favour wọn eventually. Eh? She may end up.
Ẹ dákun, ṣé n tẹ́ ń gbìyànjú àti sọ ni wípé ẹjọ́ yìí, madam lè jẹ̀bi bọ́ mẹ́?
Kì í ṣe pé mo ní wọ́n máa dá wọn lẹ́bi or something, but open case ni. Ó lè fìs anywhere. Ṣé you understand? Ó lè já sí anywhere. Ó ní mo ṣe ń ṣàlàyé fún wọn láti bẹ̀rẹ̀ pé ọ̀rọ̀ yìí kò ń ṣe nǹkan tó yẹ ká máa gbà bẹ́ẹ̀ ní gbàgbá ọtí. Nǹkan tó yẹ ká settle amicably ni. We don't have any reason to go to court because ó yẹ kán pe àwọn ọmọ wọn kán jọ sọ, pẹ̀lú ọkàn wọn kán settle amicably. Ah, kí n ti court bọ̀ wá dọ̀rẹ́.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí mo ṣe ń lọ́bọ̀ ẹ̀rọ yìí fún wọn nìyẹn, tí mo ń tẹnu mọ́, tí mo ń ṣe gbogbo ẹ̀ fún wọn.
Àìtílé ẹjọ́ dé ká wá dọ̀rẹ́. Ẹ wo gbogbo ọ̀rọ̀ téèyàn báyàn sọ pátápátá, lèmi náà ti bá wọn sọ kó tó di pọ̀rọ̀ débi tó dé dúró yìí. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, eléyìí tí mo rí dìmú ń bẹ̀ ni wípé èèyàn ní tilé ẹjọ́ dé wá dọ̀rẹ́, torí pé tá a bá rò pé ó máa wú tìdítìdí, tó bá lọ yalégbò ńkọ́, kí la fẹ́ ṣe sí ẹ? Ẹ wo ẹ̀yin lọ́ọ̀yà, ibi tọ́rọ̀ dé dúró, àníjó súwa ni, àníjó rẹwà. Gẹ́gẹ́ bí ohun tẹ́ sọ, èmi ò túnbọ̀ bá wọn sọ̀rọ̀, kọ́lọ́n jẹun gbọ́. Ṣe ti gbọ́?
Àmín.
Ẹ máa wá lọ.
Ẹ jẹ́ kí mi tètè máa lọ. Kẹ́ take care.
Ẹ ṣeun.
All right.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Tí ó jù yín lọ, Ọlọ́run ní gbé bá yín o. Ẹ ní rẹ́jọ́ burúkú o. Èèyàn gbọ́dọ̀ gbàdúrà kẹ́ má rẹ́jọ́, ẹ máa rẹ́jọ́ àmẹ́jọ́ tí ó jù yín lọ. Ọlọ́run, ìyá pẹ̀lú mi, ìyá pẹ̀lú mi. Ah, ilé ẹjọ́.
Olúwa, kásẹ̀ ẹ̀rù ló bá oníbàárà mi, torí pé kí ni? Torí pé wọ́n ń lépa ẹ̀mí ẹ̀. Àmọye ìgbà ni arábìnrin Súnmisọ́lá ti jẹ́ kó yé wípé òun ń lépa ẹ̀mí ẹ̀. And olúwa mi, báwo ni màmá tó bí ọmọ in the person of Madam Súnmisọ́lá denies my client the opportunity to be with the children? And my lord, ẹjọ́ tó wà ní ẹjọ́ yìí, it is not something far.
Objection, my lord.
Objection sustained.
Ẹ ṣé, olúwa mi. Ẹ̀mi ò fi taratara mọ́ gbogbo nǹkan tí learned colleague mi tí wọ́n ń sọ nípa oníbàárà. Ìjẹ́ ẹ lè gbà mí láyè láti béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ ọ̀gbẹ́ni Samson Hussaini?
Go ahead.
Thank you, Your Honor. Ọ̀gbẹ́ni Samson Hussaini, mo fẹ́ bi yín láwọn ìbéèrè kan, mo sì fẹ́ kẹ́ dá mi lóhùn gẹ́gẹ́ bó ti rí, bó ti tọ́ àti bó ti yẹ. Ǹjẹ́ lóòótọ́ ni wípé ẹ dá àwọn ọmọ mẹ́ta sílẹ̀ fún oníbàárà mi Súnmisọ́lá Daniels nígbà tí wọ́n wà ní píníṣín ọmọ ọwọ́?
My lord,
Òótọ́ ni mo fi wọ́n sílẹ̀ pẹ̀lú àlàyé tó pọ̀ nínú. Tẹ́ bá lè gbà mí láyè kí n sọ díẹ̀ nínú ẹ̀.
À ń gbọ́ yín, ẹ ṣàlàyé fún ilé ẹjọ́.
I'm always a good husband. I'm always a good father to my children. Àmọ́ at that particular time, àwọ̀ ò ká ojú ìlú mọ́. La dẹ̀ fi yóò kan kú èjì pé ká sún sókè, ká wá ṣẹ̀ṣẹ̀. It took me longer than expected. And nígbà tí gbogbo ẹ̀dẹ̀ jọra tán, mo padà wá àti àtóòmù fún gbogbo ètò bá dàbí ẹ̀ṣẹ̀. Ká dẹ̀ gbìyànjú ká káwọn ọmọ ẹ̀ mọ́ra ńgbà tán láti dé tówó ti dé. Torí tiwọn náà ni mo ṣe sáko lọ. Mo dẹ̀ dé, ìyá wọn tutọ́ sókè fojú gbà mí, of which I can't fault her.
Ẹni tó gbin ìrèké kò gbọ́dọ̀ mú ìkorò. Ẹni tó fomi jẹ́gbin yóò ká láyọ̀. Ìyá mi ṣe iyebíye lójú mi.
Samson,
Ìyá ni wúrà,
Súnmisọ́lá,
kí ló tún wá ṣe ń bí báyìí?
ìyá ni.
mo ní bó tẹ̀ jẹ́ ẹ̀kan kó fún mi láàyè ká tẹ̀ jókòó ká sọ̀rọ̀.
Ká sọ̀rọ̀, ká sọ̀rọ̀ wo? Irú ọ̀rọ̀ wo ló fẹ́ ká sọ?
Yeah, I've missed a lot. Àwọn ọmọ mi, ìwọ fúnra ẹ, me and you together, jẹ́ ká sọ̀rọ̀.
Àwọn
Ibi tá a gbàgbé ẹ̀ sí bóyá tẹ̀ tún lè mú un bẹ̀.
Kẹ́ mú kí ni? Gbogbo bí tá a gbàgbé ẹ̀ sí, gbogbo bẹ̀ náà ló kú sí. Ó ti kú tipẹ́. Bẹ́ẹ̀ ni, ó ti kú sí mi, ó ti kú sáwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ wo gan ló tiẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ó lọ́mọ lọ́dọ̀ mi. Ah, tíyà ọmọ bá ń jẹ́, ṣé kò níbi tó sá lọ látijọ́ yìí? Ṣé ò bímọ síbẹ̀ ni? Àbí kí ni tó sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri? Ọmọ wo ló ń wá kiri? Tí ẹ̀ dúró náà, báwo ló ṣe ń wọnú estate? Because ọ̀rọ̀ ẹ̀ yé mi, wàá kọ̀ déédéé yọ gbúrẹ́. Báwo ló ṣe ń wọ inú géètì estate yìí láì ṣe pé wọ́n pè mí pé èèyàn kan wá mi bọ̀?
Mo máa ń through dispatch ni máa ń dọ́gbọ́n gbà wọlé.
Can you imagine? Ọgbọ́n olè nìyẹn. Ó yàtọ̀ sí olè tó ń wọlé láti wá káyọ̀ mọ́lé. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
It just show how desperate I am to see my children.
Your children ò ní ọmọ bíbá.
Actually,
Stop saying that. Stop saying that. Ò ní ọmọ ní ọ̀dọ̀ mi. Ò lọ́mọ lọ́dọ̀ mi. You are dead. You are a dead father to them.
Súnmisọ́lá, I was a good husband. I was a good father to these children.
You were.
Máa ro àwọn ọjọ́ kọ̀ọ̀kan tí mò ń dáná ẹ̀dùn. Ó ṣáà ní wàá rójọ́ kan mọ́ mi. Ìjọ́ kan tó kì mí àti ẹnìkan tó wàá máa sọ fún mi pé ah, tí má tún táyé wá ọkọ mi Àkànní, ìwọ ni mo máa yàn láàyò.
Okay.
Tó wàá máa kì mí ọkọ mi, ọlọ́fàmọ́jọ, ọmọ àbíṣojú òkọ̀, ìjàkadì lóru ọ̀fà, akáká tirika, òbóníbodè ṣe dáadáa, òbóníbodè lọ́bìrì yàkálẹ̀, èmi náà sì ni.
Stop! Kí ni gbogbo kàtìkàtì? No, kí ni gbogbo kàtìkàtì tó ń sọ yìí?
Tí mo kàn mú ẹ wá sí ìrántí.
Irú ìrántí ó ṣìwọ́ nìyẹn. Ta ló sọ fún ẹ pé mo fẹ́ rántí ẹ̀ mọ́ láyé mi? You are dead to me. Ṣó ti gbọ́? Wọ́n Samson, ṣọ́ ara ẹ láti èní lọ, mi ò gbọ́dọ̀ fẹ́ rí ẹ bíbá ẹ mọ́. Ọjọ́ tó bá tún padà wá bíbá ibi ló máa gbàdẹ́wọ̀n. Ó yá, bí mo ṣe ń wẹ̀. Ó dàbọ̀ ìta.
It's okay, it's okay.
Ah!
It's okay, I'll go.
Lọ́jọ́ tí mo gbé ibi sùn mọ́nú o, lọ́jọ́ tí kò sóúnjẹ fún mi, lọ́jọ́ tó jẹ́ pé ohun tá a bá rí la máa jẹ, èmi
Can you imagine?
Olúwa mi, kò sí òbí tó máa ní pé òun nífẹ̀ẹ́ àwọn ọmọ òun tó máa dà wọ́n sílẹ̀ ní ọmọ píníṣín, tó máa dà wọ́n sílẹ̀ fún obìnrin kan ṣoṣo láti máa tọ́ wọn.
nìkan.
Gbogbo wa la mọ̀ wípé tí ọkùnrin àti obìnrin kan bá tọ́ ọmọ pọ̀, Ọlọ́run ló ń bá wọn tọ́. À ń bèlè tàbí ẹni tó wá fún wọn lẹ̀ fún obìnrin. Gbogbo wa la mọ̀ ipa tí òbí ń kó lára wọn. À ń bèlè tàbí ọmọ mẹ́ta kí ẹnìkan ṣoṣo kó máa tọ́ wọn. Ẹ wá dà wọ́n sílẹ̀, ẹ wá padà wá lẹ́yìn àìmọye ọdún. Bí ìgbà tí ẹ fẹ́ fi owó ọlá gba oníbàárà mi.
Objection, my Lord.
Objection overruled.
Ẹ ṣé Olúwa mi. Bí ìgbà tí èèyàn fẹ́ fi ọwọ́ ọlá gbá oníbàárà mi lójú ni, Olúwa mi.
Ẹ Olúwa mi, mi ò gbé ìyá àwọn ọmọ mi wálé ẹjọ́ bí mo fẹ́ gbọ́mọ lọ́wọ́ àbí mo fẹ́ níra rẹ̀. I came to this honorable court just for legal protection. The assault is taking its toll on my body. I just want the legal protection. Because ó jẹ́ kí n mọ̀ pé òun ló ń rán àwọn èèyàn tó ń nà mí sí mi.
My Lord, my Lord, the line of question is not in any way relevant to the case at hand. Yes, my Lord. The law says, my Lord, What is evident needs no evidence. The fact speaks for itself. Oníbàárà mi ti sọ̀rọ̀ tó tójú. Ó sọ wípé òun wà àti jẹ àti mu family ẹ̀ lọ, which is the sole responsibility of a father.
Objection, my lord. The sole responsibility of the father is beyond just going about looking for food for the family. They need you emotionally stable. Tí ó bá jẹ́ wípé ọ̀gbẹ́ni Samson nífẹ̀ẹ́ àwọn ọmọ nítòótọ́, kò yẹ kó dà wọ́n lẹ̀. Almost 20 years wọ́n fi fi àwọn ọmọ wọn sílẹ̀, ẹ wá dé padà, ẹ fẹ́ jẹ níbi tí ẹ ò ṣe sí. Olúwa mi, kò sí ìfẹ́ ń bẹ̀. Tí a bá fi wọ́n lẹ̀ kán ní àǹfààní sáwọn ọmọ yìí, bí ìgbà tí èèyàn fẹ́ máa ṣí ojú egbò tí ó ti ń jiná tẹ́lẹ̀ ni nǹkan tó fẹ́ ṣe fún oníbàárà mi nìyẹn. Ẹ eléyìí ò dáa. Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Your Honor. You see, àwọn Yorùbá máa ń pòwe kan, Your Honor. Wọ́n ní kọ́lọ́ máa fi àtijẹ àti mú wá síbi tó bá nira. My client over here understands the responsibility of a father. And then moreover, ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ yìí. Ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ yìí, olúwa mi. Tí Mr. Samson Oseni tí wọn ò bá sá àsálà fẹ́mi ara wọn, ó ṣeé ṣe ká má ní ọjọ́ báyìí láti wá máa defend court. But nítorí pé Mr. Samson jẹ́ ẹni tó gbàgbọ́ nínú ọwọ́ òfin ló fi mọ̀ dájú wípé the right place láti yanjú ọ̀rọ̀ yìí amicably is the court of law, and that's why we are before Your Honor. Thank you, my lord.
Your Honor, ǹjẹ́ ẹ lè gbà mí láàyè láti pe oníbàárà mi ó wá jẹ́ kí gbogbo ilé ẹjọ́ yìí mọ gbogbo wàhálà òun lórí àwọn ọmọ yìí, gbogbo làálàá, gbogbo kòókòó tí òun ṣe lórí àwọn ọmọ yìí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, kí ọ̀gbẹ́ni Samson Oseni tó yẹ kó dúró gẹ́gẹ́ bí bàbá fún wọn, tó dà wọ́n lẹ̀ nígbà tí wọ́n wà ní ọmọ píníṣín, tó fi wá padà wá nísìn tó lóun nífẹ̀ẹ́ wọn? Èmi ò rò bóyá ẹni tó bá nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀ máa dà wọ́n lẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, á wá padà wá. Tí a bá farabalẹ̀, kó má jẹ́ wígbà tẹ́ pé ọ̀gbẹ́ni Samson ní àwọn èrò burúkú tó fẹ́ ṣe fún àwọn ọmọ yìí ni, torí pé kí ni, ìyá wọn tọ́ wọn láti ọmọ píníṣín tí wọ́n fi dàgbà tí ò sí bàbá kan níbẹ̀. Ó tún kọ̀, kò fẹ́ lòmíì, ó gbájú mọ́ àwọn ọmọ yẹn. Ẹ mi ò ní fẹ́ ká gba ọ̀gbẹ́ni Òsénì láyè nílé ayé àwọn ọmọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ olúwa mi, kí a lè rí òkodoro ọ̀rọ̀ yìí dáadáa, ṣé ẹ lè gbà mí láyè láti pe oníbàárà mi wá kó wá sọ tẹnu ẹ̀? Ẹ ṣé, olúwa.
Go ahead. Mr. Samson, you may step aside. Clerk.
Arábìnrin Súnmisọ́lá Daniels, please come forward.
Thank you, Your Honor.
Go ahead.
Arábìnrin Súnmisọ́lá Daniels, bí gbogbo ilé ẹjọ́ yóò tiẹ̀ mọ̀, ṣùgbọ́n èmi mọ̀, mo dẹ̀ ní àwọn ẹ̀rí tó dájú wípé abiamọ tòótọ́ ni yín, abiamọ abọ̀já gbọ̀ọ̀rọ̀ gbọ̀ọ̀rọ̀. Mo mọ gbogbo wàhálà yín lórí àwọn ọmọ yìí, mo mọ bẹ ṣe tọ́ wọn láti ọmọ píníṣín títí tó fi bàlágà. Gbogbo ayé náà ló mọ gbogbo wàhálà tí òbí máa ń ṣe lórí ọmọ, èyí tí ẹni méjì ń ṣe pàápàá lórí ọmọ òun ló lọ lọ́kàn ẹ̀ ámbèlè tàsé èyí tí ẹnìkan máa ń ṣe. Mo fẹ́ kí ẹ sọ fún ilé ẹjọ́ yìí gbogbo wàhálà yín lórí àwọn ọmọ yìí, gbogbo bí ìrìnàjò yẹn ṣe lọ títí tí ọ̀gbẹ́ni Samson fi dé tó fi fẹ́ gba àwọn ọmọ yìí lọ́wọ́ yín nígbà tí wọ́n ti bàlágà tán. Ẹ ṣé.
Orúkọ mi ni Súnmisọ́lá Daniels. Èmi ni ìyá àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí Samson jágbà pẹ̀lágídí. Olúwa pẹ̀lú mi, Ìrèmídé àti Àánú Olúwapọ̀. Olúwa mi, láti pín ní sí báyìí, láti ìgbà tí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ti wà ní ìkókó, tí wọn ò tí ì tójú bọ́, tí wọn ò tí ì gbọ́jú mọ́ ẹnì kankan, tí wọn ò tí ì mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, òun ni Samson tó jẹ́ bàbá wọn ló ti dá àwọn mẹ́tẹ̀ẹ̀ta sí èmi nìkan láyà. Ojú mẹ́rin wá dojú méjì. Wàhálà tó yẹ kéèyàn méjì máa ṣe, ó wá dohun tẹ́nìkan máa ń ṣe. Ṣé bọ́kùnrin àtobìnrin ló máa ń bímọ? Èmi nìkan ni mo dá tọ́ àwọn ọmọ mi. Samson ò mọ kankan nípa àwọn ọmọ yìí rárá àti rárá. Tẹ́ bá bí léèrè, kí ni nǹkan táwọn ọmọ yìí nífẹ̀ẹ́ sí jù? Irú oúnjẹ wo ni wọ́n nífẹ̀ẹ́ sí jù? Irú aṣọ wo ni wọ́n nífẹ̀ẹ́ sí láti máa wọ̀? Àwọn bó ni wọ́n nífẹ̀ẹ́ sí láti máa lọ? Kí ni àwọn nǹkan tí wọ́n láìkì láti máa ṣe ní gbogbo ìgbà? Kí ni nǹkan tó ń dùn wọ́n nínú? Kí ni nǹkan tó ń bà wọ́n nínú jẹ́? Kí ni nǹkan tí Samson mọ̀ nípa àwọn ọmọ yìí? Tẹ́ bá bí léèrè, Kò mọ nǹkan kan nípa àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tá à ń sọ̀rọ̀ pa yìí. Ó sọ yìí pé ó lọ fógún ọdún.
That's why I put it to you, my lord, my lord, my lord. This is an honorable court, my lord. You don't have any right to shout at my honor.
Your Honor, my learned counsel saw the other time if I went to the law school or not. You just portrayed to the house right now.
Because your client was about to disrespect your honor.
This is my client. She's not in the legal practice. You should know better. If you truly went to school, to the law school, you should know better. She's just a woman who is trying to express her emotions. Please let her be, Your Honor.
Continue.
Ẹ ṣé gan wa, ẹ ṣé. Samson fẹ́ fọwọ́ ọlọ́gbà mi lójú ni. Ẹ gbà mí, ẹ ṣàánú mi. Èmi nìkan ni mo dá tọ́ àwọn ọmọ yìí. Mo jìyà lórí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Èmi nìkan ni mo dá jìyà lórí wọn. Lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, àdágbé àdáfà, èmi nìkan ni. Èmi nìkan ni mo dá tọ́ àwọn ọmọ yìí kó tó dàgbà, kó tó tójú bọ́. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí ìyà jẹ mí gbé. Ó fẹ́ fọwọ́ ọlọ́gbà mi lójú ni, ẹ ṣàánú mi.
Arábìnrin Súnmisọ́lá.
Yes, sir.
Ẹ sọ wípé láti píníṣí lẹ́yìn nìkan tí ń dá àwọn ọmọ yìí tọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mi nìkan ni.
Very good. Ẹ jọ nǹkan tí mo bá béèrè jọ.
Okay, sir.
Thank you. So, láti píníṣí tẹ́ fi ń tọ́ wọn títí tí wọ́n fi dàgbà díẹ̀, ẹ̀yin lè ṣe àdágbé àdáfà.
Bẹ́ẹ̀ni, láti odidi 20 ọdún sí ìgbà tá a wà yìí, èmi nìkan ṣoṣo, èmi nìkan ṣoṣo ni mo dá tọ́ àwọn ọmọ yìí.
Ṣé inú bíbí yẹn ló wá bí yín tó wá fi mú yín kẹ́ rán àwọn ìpàtà kọ́ lọ ṣe oníbàárà mi náà?
Rárá o.
Objection, my lord. Mi ò ní fi àyè gba kí opposition counsel mi máa fi ọ̀rọ̀ sí oníbàárà mi lẹ́nu. Gbogbo wa la mọ̀ ìdí tí a fi wà nílé ẹjọ́ yìí. Ẹni tó fẹ́ wọn fún almost 20 years ago, ó já wọn kulẹ̀ pẹ̀lú àwọn ọmọ mẹ́ta lọ́wọ́. Ó wá dé, àmọ́ bí tó ti wá, àmọ́ bí ó lọ jalè níbì kan, àmọ́ bí ó lọ fọ́lé.
Objection, my lord.
Olóòní owó fẹ́ fi gbà wọ́n.
Objection, my lord. Objection, my lord.
Sustain.
Thank you, my lord. Thank you very much, my lord. My opposing counsel should understand better. You see, whatever thing you cannot provide evidence for, it's just an allegation.
Just the same way Aware.
You are insulting. Hello? My lord, I am still standing, my lord. I am still standing.
Apologies.
How can you be telling my client, àìpẹ́ àmọ́ bí tó ti gbẹ́jọ́ wá, àmọ́ bí tó ti gbówó wá? It's an insult to the personality of my client. This is libel and slander, and you can be charged and sued.
Objection, my lord. You just did the same. Ẹ sọ pé client mi ó mọ̀ nípa bí wọ́n ṣe lọ na ọ̀gbẹ́ni Samson and all that. It's the same thing we're talking about because you have no evidence to back that up. Please let that be, Your Honor.
Continue.
Kí n má sọ̀rọ̀ lọ́mọ, ẹ ṣé gan-an, kẹ́kẹ́ mo ṣe ń sọ̀bọ̀. Mi ò mọ nǹkan kan o, èmi ò mọ nǹkan kan nípa àwọn tó ń lọ bàjá o. Èmi kọ́ ni mo rán wọn sí o, èmi kọ́ o, èmi kọ́ o, jẹ́jẹ́ mi ni mò ń lọ o. Láti ìgbà tí mo ti rí ìgbẹ̀yìn, èmi ò mọ nǹkan tó ń ṣe, mi ò mọ irú iṣẹ́ tó ń ṣe, mi ò mọ àwọn tó ń bá ṣe pọ̀, mi ò mọ gbùrù tó ti lọ fà tó fi ń fikú lé káàkiri. Àbí ní ìwọ̀n 20 ọdún sẹ́yìn nígbà tí èmi àti ẹ̀ṣin jọ wà, kò sówó lọ́wọ́ ẹ̀, ṣàdédé ló kàn déédéé lójijì ló bẹ̀rẹ̀ sí yan fandafanda kiri gbogbo àdúgbò pẹ̀lú ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì. Èmi ò mọ̀ pìlẹ̀ owó ẹ̀ o, mi ò mọ ibi tó ti rówó òjijì, mi ò mọ ibi tó ti rọ́lá òjijì o. Bóyá ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹ̀lẹ́gbin ni o, òun ni wọ́n ṣe ń fi kú lé káàkiri. Èmi ò mọ nǹkan kan pa ẹ̀ o. Ẹ wo eléyìí tó ṣe kókó sí mi, ó ní kẹjọ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí iná ọmọ jò mi, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí Samson gba àwọn ọmọ mi lọ́wọ́ mi, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ ṣàánú mi, èmi nìkan ni mo jìyà lórí àwọn ọmọ yìí. Ẹ gbà mí.
Mrs. Sunmisola, calm down.
Yes, ma.
Ah. Lẹ́yìn atótónu àlàyé látẹnu Mr. Samson Hussaini àti arábìnrin Sunmisola Daniel, mo ṣàkíyèsí àwọn nǹkan kan. Lótìtọ́, arákùnrin Hussaini ó fi ẹbí ẹ̀ sílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Àmọ́ nínú àlàyé ẹ̀, Ó lóun wá àti dára lọ ni, àti jẹ àti mu. Bó tilẹ̀ jẹ́ wípé ọdún tó fi wá lọ yẹn ó ti jìnnà jù láì bójú ẹ̀yìn. Mrs. Sunmisola Daniels náà tó ń fìtara sọ̀rọ̀ sí ẹyẹ. Bó tilẹ̀ wá jẹ́ pé sí ẹyẹ, still this court will not be biased. Ilé ẹjọ́ yìí fẹ́ rọ ẹ̀yin méjèèjì wípé kẹ́ ẹ pe àrò àti ọ̀dọ̀fin inú yín. Ẹ̀yin méjèèjì ẹ lọ jókòó. Tó bá ṣeé ṣe kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa yanjú ọ̀rọ̀ yìí, pàápàá jùlọ nítorí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Mrs. Daniels, Simisola, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí àti arákùnrin Oseni, it's an issue tẹ́ lè settle amicably, torí pé àwọn Yorùbá sọ wípé ọjà tí ọmọ bá ti wọ̀, wọ́n lọ́jà náà ti dòkúta. Ẹ̀yin méjèèjì ẹ jọ lọ jókòó. Tó bá ṣeé ṣe, ẹ pe àwọn àgbààgbà ẹbí méjèèjì kí wọ́n bá yín sọ. Dídùn inú ilé ẹjọ́ yìí ló máa jẹ́ táì méjèèjì bá lè pe àwọn tó jẹ́ àgbààgbà nínú ìdílé méjèèjì, àwọn àgbà tó mọ ilé tò ní o, tó dẹ̀ mọ ọ̀rọ̀ yanjú, kán bá yín dá sí i láti jẹ́ kí àlàáfíà kó padà sínú ẹbí yín. Ilé ẹjọ́ yìí sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 7 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Counsels, consult your calendar.
Very well. Very well. Good to go, Your Honor.
I rise.
As your lordship pleases.
Ọwọ́ tó gbà yín nígbà ìbẹ̀rẹ̀, ẹ̀yin gbà pé òrìṣà ẹni nìyá jẹ́, òrìṣà bí ìyá kò sí. Òrìṣà bí ìyá kò sí. Òrìṣà bí ìyá kò sí, kò sí o. Kò sí o. Kò sí o.
Àdúgbò yìí, sáìdì kan lẹ̀ ń páàkì sí.
Kò sí.
Àlọ́ ń gbé wo yóò ní ká páàkì. Ìtàlẹ̀ mọ́tò everybody wà.
Ẹ no, ìta ló ń gbé o.
Àwọn lọ bí i 1 hour nù. Torí wọ́n fẹ́ páàkì, àkọ́ lọ bẹ́ẹ̀, àkọ́ lọ máìlì kan tó padà, àtúráyè páàkì.
Ẹ wo, ṣe rí problem àdúgbò wa iná, parking ni. Ó wá dùn àfi bí ìlú òyìnbó.
I'm telling you.
Ẹ wo, ibi tá à ń lọ ni ká máa lọ.
Ẹ kì í má fọ̀rọ̀ ẹ lẹ́sọ̀rọ̀. We went, we came back, and they just said we should go home and resolve it as a civil matter. Ẹ wọ́n ní ká lọ resolve ẹ ni.
Are you okay with that?
I don't have a choice. Kọ́rọ̀ wà resolved náà ní problem tí mo ní tẹ́lẹ̀. Àdẹ̀ tí wọ́n á ń bò ń sọ́kàn yánrin fẹ́rẹ́fẹ́rẹ́ ni. Bóyá tẹ̀ tí wọ́n á block mi lórí phone because call drop ni call máa ń ráyè pé tẹ́lẹ̀ tó máa ṣépè ṣe gbogbo ẹ̀ bọ́n sì call drop ni. Àráyè bá sọ̀rọ̀. Àwọn ọmọ kan tẹ̀ gbìyànjú máa rí tó máa sọ pé, "Mommy, you have to listen." Bóyá ó gbé wọn ṣépè lórí phone náà ni mi ò mọ̀. Bóyá wọ́n máa yà at the end of the day ni.
So at this point, there is no resolution, nothing.
There's no resolution at the moment. There's no resolution.
Kò sí problem tó bá ní pé òun ò fẹ́ resolve it, no problem. Nǹkan tí mo fẹ́ bi yín gangan. Látìgbà tí court case yìí ti bẹ̀rẹ̀, is there anyone trying to assault you? You know,
No, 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 no.
everything is okay.
Ẹ ṣe mọ̀ pé all eyes on her. Àtijọ́ ìjọba ti mọ̀ pé òkè òun ló ń fa assault tẹ́lẹ̀. So at the moment ó máa kọ́wọ́ bọ́nú aṣọ ni.
Ṣe rí pé advice mi work
No, you make sense. At least mo sọ fún ẹ for the first time you make sense to me.
for the first time. Kò sí wàhálà. A máa rí mu fún yín yẹn.
Okay.
Nísìnyí tó bá ní pé òun fẹ́ resolution, no problem. A ṣáà ní next date fún hearing.
Yeah, yes, of course. Yes, of course.
Let's go now. Àwọn àríyàn tí case.
We are looking at that. Alẹ́ màráyè sọ̀rọ̀ pé ẹni ká lọ ṣe báyìí, mo gbìyànjú àti ṣe ó lóun ò gbà.
Yeah. Àwọn èèyàn tí case máa favour. Ìyẹn máa worry ntí.
Yeah, you see, ó favour kò favour kò ní problem.
Kí ni problem
This is not what I actually wanted for my family, not legal tussle.
I understand, but this is where we are right now. We have to just accept it. Ah.
Ẹ wo, ṣé máa yín gẹ̀ẹ́tì?
Yeah, as usual, but this time around on a rock.
Ìtumọ̀?
Fi ice cube sí.
Kò sí problem, máa bá yín fi ice cube. Ṣé ẹ fẹ́ máa ro ice cube?
Ìwọ ló mọ̀ o. Get away, gbọ́gbé ẹ̀kọ́ tiwa.
Problem yín ó wà rántí pé kẹ́ máa ro ice cube jẹ. So mo lè bá yín gbé bowl cube kẹ́ máa ro jẹ.
Ṣó wa okay? Ṣó wa okay?
Ok, kò sí problem, mo ṣe máa ń gbọ́ tí. Ah, tẹ́ bá rún blọ́ọ̀kì 200 jẹ.
Aláìlẹ́kọ̀ọ́, ó ṣorí borí màálù.
Ǹjẹ́ a rí àbọ̀ kankan látọ̀dọ̀ ẹ̀yin méjèèjì nípa ọ̀rọ̀ tí mo sọ pé kẹ́ bára yín sọ? Ǹjẹ́ ti gbìyànjú?
Lẹ́yìn ìgbà tá a kúrò níbí, olúwa mi, gbogbo ọ̀nà tí mo mọ̀ tí mo lè gbà tí bá Súnmisọ́lá sọ̀rọ̀ láti jẹ́ ká máa tọ́jú àwọn ọmọ ìpapọ̀, co-parenting, kò gbà. Ó lóun ṣáàfẹ́ mímí látàn ni òun lòun tọ́jú àwọn ọmọ ẹ̀ láti age so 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 to age so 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 so, which I'm not even arguing with her. Pẹ̀lẹ́bẹ̀, gbogbo nǹkan tí mo mọ̀ tí èèyàn lè fi bẹ̀rẹ̀ láti fi bẹ̀rẹ̀, ó ṣàfàrígá, ó lóun fẹ́ rí mi látàn.
Bẹ́ẹ̀ ni, olúwa mi, mi ò fẹ́ rí mí ẹ̀ látọ̀ nítorí pé kò lè wá jẹ níbi tí ò ṣe sí.
Ní tó túmọ̀ sí pé ẹ̀ ń dúró de ìdájọ́ ilé ẹjọ́ yìí.
Bẹ́ẹ̀ ni, olúwa mi, àmọ́ mo fẹ́ kẹ́ ṣíjú àánú wò mí, mo fẹ́ kẹ́ ẹ̀rọ tàbí àmọ́ mọ́ mi lára. Báwo ni ó ṣe máa rí fàbíàmọ́ tó jìṣẹ́ jìyà tó wá tó àsìkò láti wá máa jẹ ọrọ̀ àwọn ọmọ náà, kéèyàn kan tí ò wá mọ̀ nípa bó ṣe jẹ ìyà lórí àwọn ọmọ náà kó kọ̀ dédé dé kó dẹ̀ bẹ̀rẹ̀ sí jèrè àwọn ọmọ náà? Olúwa mi, mo fẹ́ kérò tàbí àwọn ọmọ mi lára. Ẹ ṣàánú mi, abiyamọ lẹ́yìn náà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìyà mi gbé lórí àwọn ọmọ wọ̀nyí. Ẹ jọ̀ọ́, mi ì tọrọ nǹkan méjì, mi ì tọrọ nǹkan méjì lọ́wọ́ yìí. Ẹ ṣáà bá mi gba àwọn ọmọ mi padà lọ́wọ́ Samson. Mi ò nífẹ̀ẹ́ nǹkan méjì láyé yìí o, mi ò nífẹ̀ẹ́ nǹkan méjì, àwọn ọmọ mi ní. Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Arábìnrin Súnmisọ́lá, gẹ́gẹ́ bí obìnrin tèmi náà jẹ́, ọ̀rọ̀ ẹ yé mi, ó dẹ̀ bà mí nínú jẹ́ púpọ̀. But sadly, ọ̀rọ̀ yìí lábẹ́ òfin kò rí bó ṣe sọ. The children are above 18 years, so they have the right to choose who they want to live with. Ní èyí tí ilé ẹjọ́ ìdẹ̀ máa ṣe níbí. The Lord will now hear their testimonies. Call clerk, summon the children into the witness box.
Pẹ̀lúmi Òsénì, Ìrèmídé Òsénì, Àánúolúwápọ̀ Òsénì, tó bá wà nílé ẹjọ́ yìí, kó step forward.
Àánú Olúwapọ̀, who do you wish to live with?
Nítòótọ́, mo nífẹ̀ẹ́ bàbá mi gẹ́gẹ́ bí mo ṣe nífẹ̀ẹ́ ìyá mi. Ṣùgbọ́n ojú ìyá mi ni mo mọ̀, ojú wọn ni mo mọ̀ dàgbà. Àwọn dẹ̀ ló tọ́ mi dàgbà. Àwọn ló wà ńbẹ̀ fún mi nígbà tí kò sí bàbá níbẹ̀ fún mi. Fún ìdí èyí, mo máa tẹ̀lé màmá mi lọ.
Ìrèmídé, ta ló wùn ẹ́ láti máa bá gbé?
Lóòótọ́ ni mo nífẹ̀ẹ́ ìyá mi.
Ní gbogbo ọ̀nà, nítorí pé gbogbo nǹkan tí ìyá fi ń tọ́jú ọmọ ni ìyá wa fi tọ́jú wa. Àmọ́ a mọ bàbá wa látijọ́ yìí. A dẹ̀ fẹ́ àǹfààní láti mọ bàbá wa. We have experienced motherly love. And I would like to experience fatherly love. Mo máa fẹ́ mọ bó ṣe feel láti ní bàbá èèyàn nílé ayé èèyàn. I choose my dad.
Pẹ̀lú mi, ta ló mú ẹ lọ́kàn nínú bàbá àti màmá ẹ̀ tó fẹ́ máa gbé pẹ̀lú?
Mo nífẹ̀ẹ́ màmí. Mo nífẹ̀ẹ́ màmí gidi gan. Mo fẹ́ lè sọ pé mi ò rí èèyàn kankan tí mo nífẹ̀ẹ́ tó nílé ayé yìí tó tó ìfẹ́ tí mo ní sí màmí. Torí pé màmí jìyà, wọ́n jìṣẹ́ lórí wa. Abiyamọ gidi ni màmí. Abiyamọ tòótọ́ dẹ̀ ni wọ́n pẹ̀lú. Ṣọ́jọ́ rírí jẹ ní ká sọ ni. Àbọ̀jọ́ tá à ń pè bí sùn. Kò sí iṣẹ́ tí màmí ò ṣe tán láti fi rí i pé ebi ò pa wá kù àti láti fi rí i pé a jẹ́ èèyàn. Mo nífẹ̀ẹ́ bàbá mi náà. Ṣebí wọ́n ní ìyá ni wúrà, bàbá ní dígí. Lóòótọ́, àti bẹ̀rẹ̀ pẹpẹ. Bàbá wa ò sínú ìgbésí ayé wa lóòótọ́. Ó wá mú mi rántí ìgbà tá a wà níléèwé àkọ́kọ́ bẹ̀rẹ̀. Táwọn bàbá àwọn tó kù máa wá já wọn sílẹ̀. Àmọ́ àwọn ò réyàn kankan láti ṣe bí bàbá fún wa. Ṣé ká sọ ìgbà tá a wà ní yunifásítì ni? Táwọn èèyàn bá wish daddy wọn ní Happy Father's Day. Kò sẹ́ni táwa lè wish torí mummy wa jẹ́ ká mọ̀ pé daddy wa ti kú. Àwọn àtìgbà tí daddy wa ti dé padà, wọ́n ti gbìyànjú pé gbogbo àyè tó ṣí sílẹ̀, ó gbìyànjú àti dì. Àmọ́ màámi ò fún wọn láyè. Ó dẹ̀ jẹ́ kó yé wa pé iṣẹ́ ló sọ ọmọ àwọn nù bí ó kò wù àwọn náà láti dà wá sílẹ̀ fún ìyà jẹ. A dẹ̀ gbìyànjú títí àti bá màámi sọ bóyá wọ́n tiẹ̀ máa understand. Àmọ́ wọn ò understand. So fún ìdí èyí, máa tẹ̀lé bàbá mi lọ. No! No! No!
Òrìṣà bí ìyá sí mo jìyà jìyà lórí ọmọ. Mo sunkún.
No! No! No!
You have to respect the court of law. Nǹkan tó ń ṣe yìí, contempt of court ni. Now, jẹ́ kí n wá fi nǹkan kan yí ẹ. Sórí, kò sí obìnrin tàbí òbí tí ò jìyà lórí ọmọ. Tá a bá dẹ̀ ní figbá kan bọ̀ kan nínú, kì í ṣe pọ́pọ́ ò gbìyànjú, ó gbìyànjú, ìwọ ló fààyè gbà láti settle ọ̀rọ̀ yìí nítùbínùbí. Sórí gbogbo èyí tó ń sọ tó kàn pariwo yìí, gbogbo àlàyé tó kó palẹ̀ yìí, kò sí nǹkan tí ilé ẹjọ́ fẹ́ ṣe sí o, torí pé wọ́n fúnra rẹ̀ o ti kí àṣejù bọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Jẹ́ kí n tún wá fi nǹkan kan yé ẹ gẹ́gẹ́ bí obìnrin tèmi náà jẹ́. Àkọ́kọ́ ni pé kì í ṣe nǹkan tí ẹ̀dá ò rí rí wípé ojú mẹ́rin ló ń bí ọmọ. Bí ìrìn àjò bá ṣe ń tẹ̀síwájú, ojú méjì ń tọ́ àwọn ọmọ ọ̀hún, tó dẹ̀ jẹ́ wípé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, bó bá ṣe wu Ọlọ́run ló ń ṣe ìdájọ́, tó jẹ́ pé ojú mẹ́rin ló máa padà wá jèrè àwọn ọmọ náà. Gbogbo àlàyé ẹ̀ pátápátá kò sí tí ò yé mi. Ilé ẹjọ́ yìí dẹ̀ ṣe ìwádìí fínífíní. Arábìnrin Súnmisọ́lá, ní ọjọ́ kìíní ó parọ́, ó ní ò mọ nǹkan kan nípa àwọn tó ń torment, tó ń harass ọkọ ẹ̀. Ṣùgbọ́n nípa ìwádìí tí ilé ẹjọ́ yìí ṣe, ìwọ ló wà nídìí ọ̀rọ̀ yìí. Ìdájọ́ ilé ẹjọ́ yìí nìyí. Láti ìṣẹ́jú yìí lọ, arábìnrin Súnmisọ́lá, you are ordered to stay at least 100 meters away from Mr. Samson at all times. You are not allowed to contact or harass him in any way. Àtàwọn ọmọ. Ilé ẹjọ́ yóò tiẹ̀ gbọ́dọ̀ rí ẹ wípé bóyá o lọ dúnkokò mọ́, àbó tún lọ pín àwọn oníjàgídíjàgan láti máa halẹ̀ mọ́, àbí láti máa threaten life ẹ̀. Tó o bá ṣe bẹ́ẹ̀, ìdà ìdájọ́ ilé ẹjọ́ yóò máa sọ̀kalẹ̀ lé lórí. Wá gbọ́ o, you are to respect the decisions of this court. Ilé ẹjọ́ yìí pa láṣẹ fún ẹ. O gbọ́dọ̀ yọ̀ǹda Ìrèmídé pẹ̀lú Pẹ̀lúmi láti lọ máa gbé pẹ̀lú bàbá wọn. Àánú ti sọ pé ìwọ lòún yàn láti tẹ̀lé. Ilé ẹjọ́ yìí yọ̀ǹda fún ẹ kí àánú tẹ̀lé ẹ lọ. Bákan náà, ilé ẹjọ́ ń tẹ̀síwájú, o gbọ́dọ̀ rìn jìnnà tẹfẹtẹfẹ síbi tí Rèmídé àti Pẹ̀lúmi bá wà pẹ̀lú bàbá wọn. Counsels, I rest my case.
Ẹni bàbá rí ìyá mi, ẹ bá ń kí òkú ọ̀rọ̀ ọmọ. Ìyá mi, Ọlọ́run kejì. Bí mo gbére, mo ká ire. Bí mo gbé ayọ̀, ayọ̀ ni màá fi ká. Bí mo gbin owó, ọrọ̀ ni màá fi ká. Ṣé a ó ṣiṣẹ́ lásán o? Rárá, rárá o. Ṣé ẹlòmíràn yóò jèrè iṣẹ́ ọwọ́ wa? Rárá, rárá o. N ó jèrè iṣẹ́ ọwọ́ mi. Àṣẹ ni o. N ó jèrè iṣẹ́ ọwọ́ mi. Àṣẹ ni o.
Kò bá dáa kó o má lọ síbi tó fẹ́ lọ yẹn, torí wípé àbúrò bàbá ẹ̀ tó rò pé ó ṣe tiẹ̀ kò ṣe tiẹ̀, ibi ẹ̀ ló fẹ́ ṣe.
Ẹ mọ̀ pé mo máa ń sọ fún yín wípé ọ̀rọ̀ ọmọ yẹn ó máa ń ṣẹ.
Ọ̀rọ̀ ọmọ wo? Wọ́n ní ká gbàwé, wọ́n ní ká gbàwé. Ṣé wọ́n ti gbàgbé pé mi lọ sí?
Ẹ lọ sà, ọ̀sà yín wà manageable.
Ọmọkùnrin òun ló di oyún mọ́ ìwọ nínú. Ṣùgbọ́n ìwọ tú ọmọbìnrin sílẹ̀.
Ó jọ gàtè,
Ojú ọ̀gá tí ó máa fẹ́ fẹsẹ̀ méjèèjì jọ gàtìgàtì.
What I'm trying to tell you now, tá a bá ṣe nǹkan tó yẹ ká ṣe lórí madam, please, we need to discharge her.
Kí lè sọ yìí? Ẹ fẹ́ discharge? Ok, ṣé kí n máa gbé lọ sílé, kí n máa lọ wojú ẹ̀ lẹ́nu?
Nítorí wípé ojú ẹ̀sìn yín tó ṣú yìí kò máa ní pẹ́ rọ̀.
Ẹ fi mi wọ́n ló ń tún lé ọba tèmi ṣe.
Ẹ wo, mi ò ní dùn inú nìkan, màá dùn inú désàlẹ̀, màá fọ́pú ní ilé nìyẹn dáràn lọ́wọ́ mi.
Kí èmi lọ rí wèrè yẹn fún solution problem tèmi. Bí pé ní sùúrù, ṣó wà ókè? Sọ fún mi, ṣó gbádùn dáadáa?
Kí ọ̀kan kan wá from nowhere, kó lè delete leader just like that.
Mo ní kó bá mi change bulb, àwọn ló change bulb. Àwọn change bulb lọ́wọ́ ni mo rí gbọ́ ní àwọn fẹ́ ta.
Wọ́n lọ kẹ́ ẹ ní kókó tún ti dé o. Jẹ́ sọ fún mi, ṣé eléyìí tó ń ta yìí ló fẹ́ fi rẹ Lambo?
Ẹ bá kí ìyá mi ọlọ́kọ̀ tó wà mí wá sáyé. Ẹ bá ń kí ìyá mi. Àpọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ẹni bàbá ń rí ìyá mi, ẹ bá ń kí pókú ọ̀rọ̀ ọmọ. Ìyá mi, Ọlọ́run kejì mi ni. Iyebíye o, ó ṣe iyebíye sí mi. Ó ṣe iyebíye sí mi. Ìyá, ìyá, ìyá mi, ìyá mi. Ó, ẹ bá ń kí ìyá lálábàárò ọmọ. Ó, ẹ bá ń kí ìyá mi. Ó, ẹ bá ń kí ìyá mi. Ẹ bá ń kí ìyá mi. Àpọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ẹni bàbá rí ìyá mi, ẹ bá ń kí kókó ọ̀rọ̀ ọmọ.
Ẹni ìyá
Ìyá mi, Ọlọ́run kejì
Ọlọ́run kejì mi ló jẹ́ o.
Ó, ẹ bá ń kí ìyá mi.
Ẹ bá ń kí ìyá mi.
Ó, ẹ bá ń kí ìyá mi. Àpọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀.
Ó pọ̀ mí sẹ́yìn.
Ẹni bàbá rí ìyá mi, ẹ bá ń kí
Wọ́n ṣe bí ìyá kò lè dàbí ìyá. Ẹ bá ń kí o.
Ìyá mi, Ọlọ́run kejì mi.
Ìyá rere, ìyá rere, ìyá mi o. Ìyá mi là jíkẹ́, ìyá mi là jíkẹ́, ìyá mi là jíyìn. Ẹ bá ń kí